Tí wọ́n ń pè ní Bintu Raji, ọmọ 28 years ni, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ti pé 60 years, ìrìn tó ti rìn nínú ayé ẹ̀ ti rìn. Ọmọ yẹn tẹ̀ tó wá láyà, ó tún wá comment lọ́dọ̀ mi, "I know you know the truth." Truth wo ni mo fẹ́ mọ̀ ju nǹkan tẹ́ ẹ jọ rò bó o sì ń bẹ̀ nígbà tó ń record òhò? Tá a bá sọ pé ṣé mo kó ní mo mọ truth, nǹkan tó wá comment nìyẹn o. Wọ́n á wò pé báwo mo ṣe fẹ́ mọ truth? Kò ń ṣe pé ńgbà tí ó ń record òhò Alájà Kaola pé ó pè mí o, àbí ó sọ fún mi pé mò ń lọ record òhò Alájà Kaola o. That's the only way tí mo fi lè mọ truth. But based on nǹkan tí ẹ rò, nǹkan tó wà ń ta, àwọn ìbéèrè tí ó ṣe pàtàkì tó yẹ ká béèrè òun ní pé ṣó record àbí kò record ìhòòhò Alájà? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Kí ni motive tó fi record ẹ̀? Ìbéèrè kejì nìyẹn. Then nínú ìkẹta ní pé yẹn òun ṣèbéèrè, ẹni tó jẹ́ bíi speaker fún ó jẹ́ ká mọ̀ pé ó sọ bí ìgbà tó jẹ́ pé bí ìgbà tí wọ́n fẹ́ fi máa gbowó lọ́wọ́ Alájà Kaola ni. A máa débẹ̀, ṣùgbọ́n ká tó débẹ̀, ẹ ṣe àṣọ yìí bí ẹ fẹ́ yẹ ká bẹ̀rẹ̀. Tá a bá ti 100 à ní bẹ̀rẹ̀ o. Yeah, good evening and welcome back. Ẹlòmíà wò pé a ní ẹ ṣe ẹ síbi tó yẹ ká ṣe ẹ sí. Ṣáà ti wọ̀ á ti wọ̀ bí kankan o, 68 la wà. Tá a bá ti wọ 100 á bẹ̀rẹ̀ mọ́ bọ̀. Okay. So Bintu Raj àbí kí ló ń pè ẹ́? Láyéláyé ẹ má tún wá comment irú comment yẹn. Láyéláyé ẹ ni mo pè o. Ṣé o wá comment kí n lè sọ pé kò dẹ̀ dá nǹkan tó ṣe fún ló jẹ́ kí wọ́n kó record ìhòòhò yẹn, because mo understand. So láyéláyé ẹ tó bá tún bí a tó bá lọ, tó bá tún padà wá sáyé, má wá comment ń bì. A ṣe àkíní yìí, bóyá ká máa lọ torí àṣẹ ẹ̀. Ok. 8:30 la ní a máa bẹ̀rẹ̀. 8:30 la ní a máa bẹ̀rẹ̀. 8:30. Ẹ ṣáà máa ẹ máa pín kiri kọ́wọn èèyàn ẹ̀hẹ́n àti fẹ́ 100. Ayẹ ẹja bẹ̀rẹ̀. Ṣẹ́rí, àìmọ̀kan kò ń ṣe excuse. Tọ́ba ní à kí ló dé tó ṣe báyọ̀ ni mo mọ̀ as an adult, right? Àìmọ̀kan kì í ṣe excuse. Mi ò mọ̀ kì í ṣe excuse. Ṣùgbọ́n ká tó lọ síbi tí a fẹ́ lọ. Wọ́n bọ̀. Òun ní pé nínú òfin, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n máa ń wò ó pé kí ni motive nǹkan tí kinní yẹn fi ṣẹlẹ̀. Bí ẹ̀ ń sìn, ẹ jẹ́ n sọ pé nínú forensic, À wò pé ok, kíní tó ṣẹlẹ̀ yìí, kí ni ìdí tó fi ṣẹlẹ̀? Ẹni tó ṣe kíní, kí ni ìdí tó fi ṣe? Ìyá máa béèrè ìbéèrè yẹn tí wọ́n bá ń ṣe investigation lórí ọ̀rọ̀. Báwo, ta ló record? Ìbéèrè tí à ń béèrè láti àná nìyẹn, àti mẹ́ni tó record. Bọ́n ká lè fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni báyìí, ọmọ yìí ló record. Màá wá lọ sínú ọ̀rọ̀ tí agbẹjọ́rò ẹ̀ orí afẹ́fẹ́ tó sọ. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí agbẹjọ́rò ẹ̀ sọ. Agbẹjọ́rò ẹ̀ yìí, eléyìí fẹ́ jẹ́ kí ẹ̀wọ̀n ẹ̀ tètè yá ni, torí ìyẹn náà aláìmọ̀kan ni, ìyẹn ọ̀kan lọ́mọ yìí. Ẹ gbọ́ nǹkan tí yẹn sọ, ìdí tó fi ó ní òun try, ó rò pé òun defend Bíntù Rájí ni. Ẹ gbọ́ nǹkan tó wí.
Fídíò yìí fún ara ẹ̀, alájà ló send ẹ̀ sí mi ìgbà tí Bíntù send ẹ̀ sálàjà. Ooo, táwọn ẹ̀gbọ́n mi yé já.
Àgbáyé.
Nígbà lẹ́gbà tí Fídíò yìí fún ara ẹ̀, alájà ló send ẹ̀ sí mi ìgbà tí Bíntù send ẹ̀ sálàjà.
Ẹ dúró. Ó ní fídíò ìhòòhò yìí, ó ní alájà ló send ẹ̀ sí òun. Má gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó ní nígbà tí Bíntù ṣe kí ni tó send ẹ̀ síta ni sí alájà. Ó mì pé Bíntù Rájí ó record ìhòòhò alájà, ó invade lórí privacy alájà àti establish yẹn. Ó ní òun ní, ó ní alájà ló send ẹ̀ sóhun. Tábà tiẹ̀ wá wò ó pé alájà send ẹ̀ sí, ó ṣeé ṣe kí alájà máa wò ó pé ta ló lè yọ mí nínú ọ̀rọ̀ yìí, pé ọmọ yìí ó ń threaten mi pẹ̀lú kinní yìí ni. Àwọn béèrè pé kí ni ìdí tó fi send ẹ̀ sí alájà. Ẹ má gbọ́, ẹ má gbọ́.
Ooo, táwọn ẹ̀gbọ́n mi yé já.
Àgbáyé.
Nígbà lẹ́gbà tí wọ́n ṣe àníyàn tán, Jubril wá bẹ̀rẹ̀ sí ní sick. Bíntù wá ń pe alájà pé ọmọdé yìí máa ń sick, ọyún yan létí ẹ̀.
Ó nígbà tí gbogbo bẹ́bẹ́ yẹn ti lọ tán, ó ní bẹ́bẹ́ lọ, ó ní arákùnrin tí wọ́n ń pè ní Jubril yẹn, ó ní ó padà wá ń sick. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, mo fẹ́ kó o máa dé o. Ó ní ó padà wá ń sick, Bíntù wá ń pe alájà. Máa gbọ́ o, máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o. Ó ní Bíntù wá ń ṣe kí ni, ó ń pe alájà.
Alájà wà dáhùn ni Bíntù wá send fídíò yẹn sáyà pé ẹ rántí kan tẹ́jọ́ ṣe tó fi rí ẹ̀jẹ̀ o.
Ó ní nígbà tí Jubril sick, Bíntù ń pe alájà, ó ní alájà ò wá dáhùn. Báwo èèyàn sick, èèyàn wá ń pè láti sọ fún pé lágbájá sick, ṣebí nígbà tó bá máa text, kí ló máa text sẹ́ni yẹn? Pé ara lágbájá ò mà yá. Nǹkan tí wàá send sẹ́ni yẹn nìyẹn pé ó mà pọ̀, ara lágbájá ò yá, ó mà pọ̀. Ó wá ní kàkà kó ṣe yẹn, kò wá ṣe yẹn, ó wá send, ó ní nítorí alájà ò gbé kọ́, ó wá send fídíò yẹn sí alájà. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Ó pe alájà, alájà ò dáhùn, ara Jubril ò yá, àárẹ̀ yẹn dẹ̀ pọ̀ gan. Nígbà tá àárẹ̀ yẹn pọ̀ gan, kò wá send pé ara Jubril ò mà yá, ó mà sick gan, ṣùgbọ́n fídíò wòwò tó record òun lòun wá send sí alájà. Kí ni motive tó fi send fídíò yẹn? Motive wo ló fi send fídíò yẹn sálàjà? Ṣé láti, well, obviously, if tọ́ba ní kèmí sọ, máa ní láti threaten alájà pé ṣọ́mọ pé kíní yìí wà lọ́wọ́ mi, mò ń pè ẹ́, ò dáhùn, pé ṣọ́mọ pé fídíò yìí wà lọ́wọ́ mi, mò ń pè ẹ́, ò dáhùn, ó send ẹ̀. Then nínú ọ̀rọ̀ tí alájà sọ, alájà sọ nínú àwọn ọ̀rọ̀ kan lórí media pé arábìnrin yìí á máa fi fídíò yìí gba owó. Kódà wọ́n ní hòtẹ́ẹ̀lì òun ló gba hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì tó wá gbà, kí ló wá ṣe? Ó ti install camera síbẹ̀ pé alájà ò mọ̀ pé bí ó ṣe record gbogbo àwọn kinní yìí nìyẹn. Ẹ jẹ́ gbọ́ agbẹjọ́rò ẹ̀ lélẹ́yìí lórí afẹ́fẹ́, ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ sí.
Ìfẹ́ wà láwọn ẹ má kó bá mi o. Alájà ló wá send fídíò yẹn sí mi pé kémi wo nǹkan tí Bíntù fi ń threaten òun, kó fẹ́ gbowó lọ́wọ́ òun. Otherwise.
Ẹ gbọ́. Ó ní alájà wa ní bí mo ṣe sọ, mo ò tí ì gbọ́ fídíò yìí, but mo ṣe ń gbọ́ ni. Ìdí tí mo fi ní mo ṣe ń gbọ́ ni, mo ní kéèyàn kan bá mi download ẹ̀, wọ́n send ẹ̀. Ẹni yẹn ti gbọ́, mo dẹ̀ trust the judgement ẹni yẹn. Káwa kọ̀ gbọ́, káwa kọ̀ explain. Ó ní alájà ń ké gbàjarì pé ah, Irú kí ni mo kàn yọ́kọ́ ni mò ń wá. Mo bá wọ bí ìgbà tó yẹ pé one chance ni èèyàn ń wọ́kọ, ẹni tó ń ṣe matchmaking wá gbé ọkọ wá, ó tún wá plan pẹ̀lú ẹni ọkọ tó gbé wá. Ìdí kí ni ìdí tó fi plan? Tí wọn náà bá gbọ́ voice tá a play ní àná, kí ni wọ́n ń ṣe? Wọ́n ń fi alájà ṣe yẹ̀yẹ́ ń bẹ̀ ni pé ah, báwo ni kíní yẹn ṣe lọ? Ah, mo gbádùn. Ah, wọ́n jọ ń rẹ́rìn, àwọn méjèèjì ń ṣe kí ni? Wọ́n jọ ń rẹ́rìn ni. Nígbà tí wọ́n wá wá sí ọ̀dọ̀ irú ọ̀kan lọ́mọ yìí, níbi tó rí yẹn ò pé dé, èèyàn sáwá bẹ́ẹ̀ pé ah, lágbájá o, wọ́n ń fi lágbájá yìí ń fi ìhòòhò mi threaten mi. Gbọ́ o, lágbájá yìí bí ká ẹni tó lè send ìhòòhò sí ẹni tí wọ́n ń record ìhòòhò ẹ̀, nǹkan tó fi ń ṣe náà ni pé extortation ni, pé tó o bá sọ iye báyìí, má dá síta. Torí ìwọ tí o bá mọ ọ̀rọ̀ àbí òun try láti wọ́n Bíntù rẹ, wọ́n dẹ̀ fẹ́ fìyà, wọ́n fìyà jẹ́, wàá bẹ̀rẹ̀ pé kí ni ìdí tó fi record ìhòòhò obìnrin ẹgbẹ́ ẹ̀? A gbọ́dọ̀ mọ̀dí. Máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lọ, à ń gbọ́.
Jubril ló sick nígbà yẹn tó bú wàhálà ìwé bá yẹ jẹ. Tó ní èmi tí mo sọ̀rọ̀ pé mo ní fídíò ohun kan lọ́wọ́.
Àgbọ̀ another video lélẹ́yìí o. Àkọ́kọ́, ó ní Bíntù ló send ẹ̀ sí Alájà. Gbọ́ ọ̀rọ̀ yẹn yẹ, àkọ́kọ́ tá a kọ́ gbọ́ nìyẹn o. Ó ní Alájà wá send ẹ̀ sóhun pé Bíntù fẹ́ fi máa gbowó lọ́wọ́ wọn. Wá gbọ́ ilé, yá gbọ́ nǹkan tó sọ mí.
Èmi ò jẹ́ ń parọ́, mi nǹkan ní release ẹ̀ ni, mi ní release ẹ̀.
Ó ní dòrò, mo gbé sẹ́yìn díẹ̀.
Tó ní èmi tí mo sọ̀rọ̀ pé mo ní fídíò ohun kan lọ́wọ́.
Wá gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó ní òun tóun sọ̀rọ̀ pé òun ní fídíò Umu kan lọ́wọ́. Òun ní fídíò Umu kan lọ́wọ́, máa gbọ́ lọ́wọ́.
Èmi ò jẹ́ ń parọ́, mi nǹkan ní release ẹ̀ ni.
Ó ní òun ò ní release ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tó ní òun ò ní release ẹ̀, ó padà release ẹ̀. Òun ò ní release ẹ̀, ó padà release ẹ̀. Máa gbọ́ lọ, máa gbọ́ lọ.
Release ẹ̀. Mo ní fídíò ohun kan lọ́wọ́. Mo ní mo ti send ẹ̀ sí ohun kan fún ara ẹ̀.
Kí ló sọ mbẹ̀ yẹn? Ẹni tó ní fídíò tá à ń sọ yìí, ó ní Bíntù ló send ẹ̀ sí Alájà, right? Alájà wá send ẹ̀ sí òun. Sórí pé ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn, Bíntù send ẹ̀ sí Alájà, Alájà wá ṣe kí ni? Ó send ẹ̀ sí òun pé ó ní Bíntù fẹ́ fi gbowó lọ́wọ́ òun. Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn, ó di ọ̀rọ̀ yẹn mú, ó yé ẹ. Ẹlẹ́nkejì, nínú fídíò míì, the same stupid boy yìí, ó ní òun ní fídíò kan lọ́wọ́. Kí ló dẹ̀ ní? Ó ní òun ti send ẹ̀ sálàjà. Fídíò tó ní lọ́wọ́ yẹn, of course, nígbà tí òun àti Bíntù Rájí tí wọ́n pàdé ní Dubai, ìgbà yẹn nìyẹn ti kó gbogbo àwọn fídíò yẹn fún. Nígbà tó jáde ńgbà yẹn, ó ní òun ní lọ́wọ́. Tẹ́ bá rántí mo sọ lánàá, fídíò yẹn ló dé ń sìn. Gbọ́ nǹkan tó sọ o, gbọ́ o.
Tó fi ń tẹ́tí òun kó fẹ́ gbowó lọ́wọ́ òun.
Àkọ́kọ́ nìyẹn.
Otherwise, Jubril ló sick nígbà yẹn. Tó bú wàhálà ìwé bá yẹ jẹ.
Ìkejì, fídíò eléyìí, ọjọ́ mi lélẹ́yìí o, má gbọ́ nǹkan tó wí o.
Èmi tí mo sọ̀rọ̀ pé mo ní fídíò ohun kan lọ́wọ́.
Ó ní òun tóun sọ̀rọ̀ pé òun ní fídíò Umu kan lọ́wọ́. Nǹkan tó ń pè ní Umu, obì ìyá kan lọ́wọ́. Ẹ̀ ó yá, mo gbọ́.
Èmi ò jẹ́ ń parọ́, mi nǹkan ní release ẹ̀ ni, mi ní release ẹ̀.
Ó lóun ò ní release ẹ̀, ó lóun ní lọ́wọ́. Ó ní ṣùgbọ́n òun ò ní release ẹ̀. Ó yá, máa gbọ́ lọ.
Mo ní fídíò ohun kan lọ́wọ́. Mo ní mo ti send ẹ̀ sí ohun kan fún ara ẹ̀.
Ó ní òun ti send ẹ̀ sí Umu kan fúnra ara ẹ̀. And ó dẹ̀ ń sọ ní àná ìjẹta, ó ń sọ bí ìgbà tó yẹ pé Alájà Kaula ló send ẹ̀ sóhun. Nǹkan tó ń sọ fún yín nìyẹn. A nígbà tí wọ́n pàdé ní Dubai ní Bíntù Rájí ló kó àwọn fídíò fún ohun tó ní against Alájà. Ṣùgbọ́n òun eléyìí mọ̀ pé òpùrọ́ máa ń gbàgbé ọ̀rọ̀. Òpùrọ́ òun lè rántí pé mo ti sọ eléyìí ń gbà báyìí. Ṣùgbọ́n níbí yìí, kí ló sọ? Ó lóun ní fídíò kan lọ́wọ́, ó ní pé òun dẹ̀ ti send ẹ̀ sí Alájà. Níbẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ rí pé òpùrọ́ ni ọ̀gbẹ́ni.
Òun ní pé kò sí ọ̀rọ̀ tó lè sọ lórí ọ̀rọ̀ Bíntù Rájí tá a máa gbàgbọ́. Èyí tẹ̀mí fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ ń bì ní pé mo fi fídíò kan hàn yín lánàá nígbà tí wọ́n jọ lọ Dubai. Màá tún gbé wálẹ̀ nǹkan sí. Gbàtọ́jọ wà ní Dubai ni ìgbà tí ó kó ọwọ́n ìhòòhò Alájà Káúlà, ìgbà tó kó fún Ọ̀kanlọ́mọ ni.
Adébáyọ̀ kan lọ́mọ ọlọ́mọ àjẹ́ àdúgbò alẹ́yìn ìta ìta wà. Mr. Adams, ẹ̀rọ ẹ̀kọ́ àlejò wa ṣé wàá pa ẹ̀kọ́ àlejò. Bíntù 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 bíntù, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀? Ó bíntù jẹ́jẹ́ sọ̀tọ̀rọ̀ fún tí gbogbo táà sọ látàárọ̀ wàláì ó dàbí àwàdà ni. Wàláì tàláì, gbogbo fídíò tó ń ṣẹlẹ̀ pátá láti bí ọ̀sẹ̀ kan tó mo ti wọnú ìlú ní fídíò bẹ̀rẹ̀, wàláì fọba tó yẹn ní ìbúra lórí tí mo kàn rí ni pé àwọn èèyàn ń pè mí, wọ́n dẹ̀ send a lot of messages sí mi.
Wà lórí TikTok, ẹ lè má rí àwọn fídíò kan, but if you are on Facebook, ẹ rí gbogbo ẹ̀ àfihàn lórí Facebook ni. Then TikTok yìí, fún ẹni tí if you want to call in, right, o lè lọ through TikTok láti send a request so that wọ́n á lè máa gbọ́ lórí Facebook náà. So nígbà tí wọ́n pàdé ní Dubai ni, nígbà tí Ọ̀kanlọ́mọ gba ọwọ́n ìhòòhò Alájà lọ́wọ́ ẹ̀, òun ni ó wá yà àwọn èèyàn lẹ́nu pé kò yẹ mí lẹ́nu, àwọn èèyàn ló yà lẹ́nu pé Ọ̀kanlọ́mọ tún lè máa purọ́ fún yín pé Alájà ló send ẹ̀ sóhun, kò ń ṣe Bíntù. Wọ́n gbọ́, já àtúnjọ gbọ́, já àjọ gbọ́ lẹ́ǹkan sí kó lè yé wa dáadáa.
Fídíò yìí fún ara ẹ̀, alájà ló send ẹ̀ sí mi. Ìgbà tí Bíntù send ẹ̀ sálàjà ooo, táwọn ẹ̀gbọ́n mi yé já. Lẹ́yìn tí wọ́n ṣe àníyàn tán, Jubril wá bẹ̀rẹ̀ sí ní sick. Bíntù wá ń pe alájà pé ọmọdé yìí máa ń sick, ọyún yọ létí ẹ̀. Alájà wà dáhùn ni Bíntù wá send fídíò yẹn sájà pé ẹ wọ́n ti kọ́ dájọ́ ṣe tó fi rí ẹ̀jẹ̀ o, mi ìfẹ́ wà láwọn, ẹ má kó bá mi o. Alájà ló wá send fídíò yẹn sí mi pé kémi wo nǹkan tí Bíntù fi ń tẹ́tí o.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn. Àǹtí wọn náà bá mo fẹ́ kó o pause lórí ẹ̀, kó o ponder lórí ọ̀rọ̀ yẹn. Ojú méjì ni, ojú kan lèmi fi wò. Ojú tèmi fi wò ní pé ẹni tó send ẹ̀ sí tó ní ó ní fídíò lọ́wọ́, the same ẹni tó ní fídíò yìí lọ́wọ́, òun ló record ẹ̀. Nígbà tó record ẹ̀, kò ń ṣe pé ara Jubril ò yá ń gbà yẹn. Gbà tó record ẹ̀, nígbà tó record ẹ̀, kò rò pé ara Jubril yẹ bóyá nǹkan kan máa ṣe in future time. Ó record ẹ̀ as a business girl ní business lady láti wò ó pé ok, àwọn á máa fi export alájà. Thinking tèmi lèmi ń sọ o. And couple with voice tí Ọ̀kanlọ́mọ play lánàá, tó bá wo láàárín òun àti Bíntù, láàárín Jubril àti Bíntù, wàá rí pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wàá rí pé bí wọ́n ń sọ̀rọ̀ pé ah, ó ti ṣeṣẹ́ tí mo rán ẹ káre, oríṣẹ́ yẹn ṣe ẹ, báwo ni gbogbo ẹ ṣe lọ? Ó yá, gist mi, báwo ló ṣe lọ? Bó ṣe rí nìyẹn. Torí ẹni tó ń gist Bíntù Rájí, ẹ jẹ́ n wo bí fídíò yẹn ṣì wà ń bì. Ẹ jẹ́ à lọ síbẹ̀ padà, ẹ jẹ́ à lọ bẹ̀.
Ẹ wọ́n ti kọ́ dájọ́ ṣe tó fi rí ẹ̀jẹ̀ o, mi ìfẹ́ wà láwọn, ẹ má kó bá mi o. Alájà ló wá send fídíò yẹn sí mi pé kémi wo nǹkan tí Bíntù fi ń tẹ́tí òun, kó fẹ́ gbowó lọ́wọ́ òun.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn o.
Otherwise
O ti gbọ́ ọ̀rọ̀ àkọ́kọ́ yẹn, ọ̀rọ̀ yẹn kejì, ó yá lọ.
Jubril ló sick nígbà yẹn, torí Jubril ti ń ṣiṣẹ́ pẹ̀lú Bíntù. Tẹ́lẹ̀ kí Jubril ń ṣiṣẹ́ pẹ̀lú Bíntù. Jubril lélẹ́yìí o, Jubril lélẹ́yìí, ọmọọṣẹ́ Bíntù ni. Ẹ máa wo Jubril lélẹ́yìí o, ẹ máa wo Jubril, òun lélẹ́yìí o. Mi ní pẹ́ẹ́pẹ́, máa wo òun ní. Jubril lélẹ́yìí o, òun ni Bíntù ń bá wí lọ́wọ́. Bíntù, Jubril wà lórí kúnlẹ̀ yìí o.
Ṣé Jubril, Bíntù ń bá Jubril wí lọ́wọ́? Ṣó ń bá wí lọ́wọ́ pé nǹkan tó ń ṣe yẹn ò bá má ṣe bẹ́ẹ̀? No, ó ń bá wí lọ́wọ́ pé ó gbowó kan lọ́wọ́ àlájà. According to bí mo ṣe gbọ́, kò sọ fún Bíntù, torí anything tí Jubril yìí bá máa gbà lọ́wọ́ àlájà, ó gbọ́dọ̀ wá through Bíntù Rájí ni. Ó wá bínú sí i. And tó bá dẹ̀ wo Jubril tá à ń sọ yìí, kò ń ṣẹgbẹ́ Bíntù o. Nísìn Jubril should be at 35 years or 36. Bintu is just 28 years. Wo olókùnlẹ̀, ó ń bẹ̀bẹ̀. Ṣé ìyẹn máa bẹ̀bẹ̀ pé bóyá nǹkan tó ṣe pé mo gbádùn kinní yẹn? Because the same ẹni tẹ́ ẹnu ń bẹ̀bẹ̀ kó lè mọ̀ pé ṣebí the same ẹni yẹn náà ló rẹ́rìn pé báwo ló ṣe ṣe, ah ah, nígbà tí mo kọ́ ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, ṣé bí wọ́n jọ rẹ́rìn ni? Bágbọ́lọ̀.
Under Bíntù ló wà nígbà yẹn o. Bíntù ló ń bá wí lọ́wọ́ o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Mo tún búra sí ẹ, iṣẹ́ tó fi ayé mi.
Yẹn wá Bíntù ni ó gùn jù báyìí lọ o.
Ẹ play ẹ tó bá mọ̀ pé ó gùn jù bẹ́ẹ̀ lọ, tó bá mọ̀ pé ó gùn jù bẹ́ẹ̀ lọ. But according to information tẹ̀mí gbọ́, òun ní pé Jubril gba owó kan lọ́wọ́ alájà, kò jẹ́ kí Bíntù mọ̀. Ìdí tó fi ń ṣe kíni, tó fi ń bẹ̀bẹ̀ nìyẹn. Ẹ máa gbọ́ lọ.
Tó máa lọ lu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, but kí ló lè sáré dáyìí pọ̀ tó yẹn pàtó pé lórí aago kó tó pé lọ́ọ́ bá wa kúnlẹ̀? Ẹ wá lọ́wọ́ tí Jubril sọ lélẹ́yìí pé òun ò fẹ́ bá woman yìí náà ṣe pọ̀, woman yìí ló ń dùn òun láàmú, pé woman yìí ló ń fi nǹkan ọmọkùnrin òun ṣeré, woman yìí ló ń ṣe kíní kan òun, kódà nǹkan ọmọkùnrin òun ò lé. Ẹgbọ́n conversation Bíntù ẹ̀, Jubril àti Bíntù dá ẹ̀rẹ̀ lé ọ̀kan ọmọ ẹ̀rí ti pọ̀ jù, ẹ má gbọ́.
Ó dẹ́rù bà mí gan-an.
Ẹ gbọ́ níbẹ̀ yẹn, nígbà tí ìṣe ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, kí ló wí? Ó ní, ah, Jubril, ó dẹ́rù bà mí gan o. Gbọ́, kí ni bàbá yẹn wí? Ó ní kò funny. Ó wá fẹ́ narrate báwo ni nǹkan ṣe lọ. Má gbọ́.
Ẹ máa gbọ́ o, Jubril ló ń sọ̀rọ̀ yìí o. Ọjọ́ first day tí wọ́n kọ́ pàdé lóòtẹ́ẹ̀lì yẹn ni Jubril ń sọ ohun tó ṣẹlẹ̀ láàárín òun àti Kaola fún Bíntù. Ó pọ̀ gan, ẹ̀rí pọ̀ gan, ẹ̀rí pọ̀ gan ní kára tó lóun.
Ẹ kò sí ẹ̀rí tó pọ̀ gan. Ṣẹ́rí ìwọ̀nba tó rọra play yẹn, àfi tí Bíntù bá wò pé àwọn ìkan tún wà, jẹ́ n tún send ẹ̀. Ṣẹ́rí gbogbo èyí tó ń play náà, òun rò pé òun ń support Bíntù ni, and aláìmọ̀kan ni. Káti ẹ̀ wá sọ pé nǹkan tẹ́ ẹ gbé dání rèé dúró, kò ń ṣe pé Jubril kú débi pé wọ́n á wò pé, ah, even kí Jubril kú ń sìn gan, wọn ò ní sọ pé alájà ló pa. Tó o bá ń ṣe pé bóyá nǹkan kan tó ṣẹlẹ̀ at that time, tó o bá yẹ pé time yẹn ló kú, wọn ò lè charge alájà pé alájà o, murderer ni ẹ o. No. Ká wá wò pé ẹ̀rí dé eléyìí lòun play, kí ni wọ́n fẹ́ fi ṣe nílé ẹjọ́? Ṣé wọ́n fẹ́ fi sọ pé ó dáa, wọ́n fẹ́ sọ fún ilé ẹjọ́ pé ó dáa bí ó ṣe record ẹ̀ ni, bó ṣe invade privacy ẹ̀ ni, àbí wọ́n fẹ́ sọ pé, ah, mo invade ẹ̀, mo ṣe nítorí pé ara lágbájá ò yá? Ṣebí Jubril ni ó ń sọ̀rọ̀ yìí. Jubril tó ń sọ̀rọ̀ ń bì, ó wà healthy. Má gbọ́.
Èsì náà.
Má gbọ́.
Ah, Ọlọ́run o, Ọlọ́run màmá rẹ jọ dá o. Ta ló kù láì tàbẹ́ gbàgbọ́ wọn báyìí? Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ lẹ́nu bí Jubril fúnra rẹ̀, ẹ máa gbọ́ o. Ọmọ Jubril ló padà tó wá bímọ fún o. Ọmọ tó padà Jubril ló padà tó wá bímọ fún báyìí o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó dẹ́rù bà mí gan-an.
Kò funny, as in funny. Wàláì kàláì, ara mi ò dìde. I was my body move at all.
Kí ló wá sọ? Kí làlájà wá sọ?
Ẹsẹ̀ pàṣẹ náà kó lè mọ̀ pé gbogbo time tó ń béèrè ọ̀rọ̀ yìí, ó ti record owó alájà, bí gbogbo nǹkan ṣe lọ, ó ti record ẹ̀. Ní time tó ń béèrè, ọgbà tó tún ní ẹ kí làlájà wa sọ. Àwa ní kí ni justification tó fẹ́ mú wá pé òun fi record àwọn ìwòwò yẹn? Gbogbo time tó ń bá Jubril sọ̀rọ̀ yìí, ó ti ní àwọn record yẹn lọ́wọ́. Máa gbọ́ lọ.
Down, check down, my body vex. Say, as in, it was so obvious that that was what she wanted.
Sexy.
As in, we were having a normal conversation, we were going, so, but in my own mind, I was like, what's happening? She was touching me. I wasn't with him. Small time I said, excuse me, mo fẹ́ lọ tọ̀. But sometimes I can't imagine for my head, things happen to my body. I go there, small time, I don't imagine for my head. But she said, like that, before you know, I don't feel my body is getting hard. The new so before you know, my body is getting hard, but then charge it to the bed. Nǹkan tó yára mi ṣe, á lọ. She was very pissed off because I couldn't, I was
So ẹ̀ka
Ṣé rí pé àwọn méjèèjì ni wọ́n ń fẹ́ yín bẹ̀? Ẹ gbọ́ mi, arábìnrin tí wọ́n jọ ń rẹ́rìn-ín, Bíntù Rájì àti Jubril, wọ́n jọ ń rẹ́rìn-ín. Ó wá ní after yẹn, gbàtí ọ̀dẹ̀ lọ́mọ yìí máa sọ̀rọ̀, gbọ́ nǹkan tó wí, ó ní.
Fídíò yìí fún ara ẹ̀, alájà ló send ẹ̀ sí mi. Ìgbà tí Bíntù send ẹ̀ sálàjà ooo, táwọn ẹ̀gbọ́n mi yé já.
À ń gbọ́ yé.
Nígbà lẹ́gbà tí wọ́n ṣe àníyàn tán, Jubril wá bẹ̀rẹ̀ sí ní sick. Bíntù wá ń pe alájà pé ọmọdé yìí máa ń sick, ọyún yọ létí ẹ̀.
Alájà ò wá dá.
Alájà wà dáhùn ní Bíntù wá send fídíò yẹn sáyà pé ẹ rántí kan tẹ́jọ́ ṣe tó fi rí ẹ̀jẹ̀ o, mi ìfẹ́ wàhálà o, ẹ má kó bá.
Ó send ẹ̀ sí, ó send fídíò sí, and bí mo ṣe sọ, òun ni pé ó ń fi fídíò yẹn threaten alájà. Alájà ní ọ̀gbẹ́ni yìí náà ló sọ ó nígbà tí alájà wá send ẹ̀ sóhun, alájà ní ó fi ń threaten òun. Má gbọ́.
Mi o, alájà ló wá send fídíò yẹn sí mi pé kémi wo nǹkan tí Bíntù fi ń threaten òun, kó fẹ́ gbowó lọ́wọ́ òun.
Ṣó ti gbọ́ ọ̀rọ̀? Ṣó ti gbọ́ ọ̀rọ̀? Ọ̀rọ̀ tí eléyìí sọ níjẹta ni nígbà tí òpùrọ́ ni ó ti gbàgbé èyí tó ti sọ very long time. Ìyẹn náà tún àwa lọ gbé yẹn wá, ìyẹn la wá gbé wá ń sìn. Ìyẹn ló wá mú pé nígbà tí Bíntù Rájí tó pàdé Ọ̀kanlọ́mọ, torí nínú charge sheet wọ́n kọ orúkọ Ọ̀kanlọ́mọ síbẹ̀ pé Bíntù ló rán.
Right, ìgbà yẹn ló ti gba àwọn nǹkan tó wà lọ́wọ́. Má gbọ́, má já má gbọ́ lọ.
Otherwise, Jubril ló sick nígbà yẹn.
Ẹ ẹ máa gbọ́.
Mo tún bú wàhálà ìwé ìbàyẹ̀ ẹ̀jẹ̀ tó ní èmi tí mo sọ̀rọ̀ pé mo ní fídíò Umu kan lọ́wọ́.
Another video ni ẹ o. Ó ní òun sọ̀rọ̀ pé òun ní fídíò Umu kan lọ́wọ́. Umu ìyá ni wọ́n ń pè ní Umu. Òun ní fídíò ìyá kan lọ́wọ́, òun ní ìhòòhò ìyá kan lọ́wọ́. Nǹkan tó ń sọ nìyẹn. Ọ̀yá, máa gbọ́ lọ.
Èmi ò dẹ̀ ń parọ́, mi nǹkan lè release ẹ̀ ni, mi lè release ẹ̀. Mo ní fídíò Umu kan lọ́wọ́, mo ní mo ti send ẹ̀ sí Umu kan fún ara ẹ̀.
Ó ní òun ti send ẹ̀ sí Umu kan fúnra ara ẹ̀. Eléyìí la fẹ́ lò. Ṣẹ́rí yìí tó sọ ní tó kọ́ sọ pé alájà sọ pé Bíntù Rájí ló, alájà ló send ẹ̀ sóhun yẹn, àlò yẹn a máa gbá yẹn dànù ni. Irọ́ nìyẹn, irọ́ tó kùkù ni. Ẹ gbọ́, irọ́ tí òun kùkù ni. Èyí tá a fẹ́ lò pẹ̀lú fídíò ńgbà tí wọ́n pàdé ní Dubai, òun àti Bíntù Rájí wọ́n pàdé ní Dubai. Bíntù Rájí wá kọ́ àwọn ìhòòhò alájà tó record, ó kò fọ́kànlọ́mọ. Òun lòun fi wá ní lẹ́yìn ìgbà yẹn tó padà sí Amẹ́ríkà lónà, òun ní fídíò kan lọ́wọ́, òun ní fídíò ìyá kan lọ́wọ́. Ó ní òun ò kàn ní release ẹ̀ ni. Gbogbo alágbọ̀ ọ̀yà àgbọ̀.
Nípa ọ̀rọ̀ ọmọ mi kan tí Umu lọ kí.
Nípa ọ̀rọ̀ ọmọ òun kan tí ń mú lọ kí, nípa ọ̀rọ̀, ó ní fídíò kan lọ́wọ́ nípa ọ̀rọ̀ ọmọ òun kan, which is Bintu Raji, tí Alájà Kaola lọ kí. Máa gbọ́.
Ọmọ mi yẹn, Umu lọ kí ọmọ mi yẹn ni ìyẹn Umu Fìtínátù. Ọmọ mi tí mò ń wí gan kò tí pé 35 years, ọmọ mi tá à ń sọ yìí.
Bintu Raji ló ń sọ̀rọ̀ ẹ̀yẹn o, máa gbọ́ lọ.
Wọ 35 years. Nínú àwọn ọmọ iṣẹ́ tó ń bọ́ ọmọ mi yẹn ṣiṣẹ́ ni Umu wá rí.
Ó ní nínú àwọn ọmọọṣẹ́, ṣé mọ̀ pé nínú èyí tó sọ lánàá, ó address Jubril nígbà tó ń sọ ibi tí Jubril ti ń kúnlẹ̀, ó ní ọmọọṣẹ́ ẹ̀ ni. Máa gbọ́ o, à ń jò yẹn mọ́ ni o, máa gbọ́ o, kó lè pé ni o, máa gbọ́.
Látara pé Umu ò lè mára dúró, ẹ máa wá gbọ́ o, ihun tí wèrè ọkùnrin fẹ́ ṣe fún Umu, ẹ máa mo kàn máa lélẹ̀ ni o. Ẹ máa wá wo àdánwò tó fẹ́ kó bá Umu o. Ẹ máa tó fẹ́ ṣe fún Umu yìí o, ọgbọ́n.
Anyway, nǹkan tá a fẹ́ lò nù fídíò yẹn nìyẹn, ibi tí a fẹ́ lò nìyẹn. Then ó wá ṣe nígbà tí wọ́n fẹ́ mú Bintu Raj, nígbà tí wọ́n fẹ́ mú, petition dúró dé. Àwọn kan ní ṣàmọ̀ pé lára irọ́ tí wọ́n ń pa fáwọn èèyàn ní pé ah, nígbà tí wọ́n send gèlè sí, wọ́n wá fi gbó sí. Eléyìí sọ pé wọ́n fi gbó sí. Nígbà tí ìkan tún máa sọ̀rọ̀, ó ní kò ń ṣe gbó, ó ní cocaine ni. Nígbà tí àfáà yìí máa sọ̀rọ̀, ẹja gbọ́rọ̀ àfáà yìí náà, ó ní kò ń ṣe gbó, pé cocaine, bí ìgbà tó rí cocaine. Àgbọ̀ nǹkan tí mo wá bèrè ní pé láàárín Bíntù àti ẹni tó send nǹkan sí, èèyàn send nǹkan sí, right? Nígbà tó gba kinní yẹn, ó send padà sẹ́ni yẹn pé mo ti receive ẹ̀. Mo wá fẹ́ bèrè ìbéèrè tí máa tún bèrè ní pé nígbà tó receive ẹ̀, tó bá rí igbó ń bẹ̀, kí ló dé tó wá sọ pé ẹ mo rí aṣọ, mo tún rí kinní kan ń bẹ̀? Àkọ́kọ́ ìbéèrè nìyẹn. Ìbéèrè kejì, tó bá yẹ pé funfun lórí ń bẹ̀, kí ló dé tó kọ́ sínú text yẹn pé àmọ́ máa rí kinní kan bí èlùbọ́ ń bẹ̀? Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, because tí wọ́n bá gbaṣọ, wọ́n send aṣọ séyàn. Lẹ́yìn tó wá gbaṣọ tán, ó wá rí pé nǹkan kan tún wà nínú aṣọ yẹn. Nígbà tó wá send message sí ẹni tí ó send aṣọ sí ẹ, àwọn tí wọ́n send aṣọ sí ẹ, ó jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti receive ẹ̀. Ṣebí tí wọ́n bá wá rí strange thing nínú nǹkan tí wọ́n send ẹ̀ sí ẹ, wàá tún message pé mo receive ẹ̀, mo tún rí kinní kan ń bẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àfẹ́ ilé yìí sọ, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó ń sọ.
Pé nọ́mbà ẹni tí mo rí fídíò yẹn, nọ́mbà ọ̀dọ̀ ara mo kọ̀ ló sọmọ mi kan ni pé wọ́n sì ròyìn ọmọ yìí, ó fine, ó ṣe báyìí, àbọ̀ òun ni. N bá pè wá ní àkóso àṣẹ mi ni ẹ ìwọ ni ó ní ẹ báwo ló ń ṣẹlẹ̀? Ẹ ń sọ sórí ẹ̀gbọ́n òtún gẹ̀ẹ́tì ẹ̀, ò gẹ̀ẹ́tì ẹ̀ pé.
Eléyìí tún ní àwọn tí wọ́n ní igbó ni, ó tún ní wọ́n tún get ẹ̀. Òun náà wá fẹ́ mú, ó fẹ́ fabricate tiẹ̀, òun fẹ́ fabricate tiẹ̀. Ẹ wá gbọ́ fabrication tiẹ̀. Ṣáà pé igbó ni wọ́n ń pè tẹ́lẹ̀? Wọ́n ní wọ́n ń fi igbó sínú pèlé tí wọ́n mú fún. Ok, igbó ni. Eléyìí ó máa ń fabricate a lot of things. Mo mọ àfa yìí dáadáa. Nígbà tó ń bá fẹ́ fabricate tiẹ̀, òun fẹ́ fi kún Kí iyọ̀ wà ń bẹ̀, ká ta aró tó wà ń bẹ̀. Ẹgbọ́n nǹkan tóun náà wí, ẹgbọ́n.
Ó lẹ́ni ẹgbọ́n tó máa fẹ́ ṣe wedding. Wọ́n wá ní à òun òkè ń wọṣọ òkè o.
Ìjáàbù ló máa lò.
Jáwé ló máa ń lò ní àkọwá kọ̀mátà kan fi ṣe ìpele wá.
Ìkọrùn.
Gẹ́gẹ́ bí àwọn alága yẹn kan fi ṣe ìpele wá fi kọ́rùn wá. Wọ́n bá ní òkè náà yẹn náà tó dáa. Wọ́n dẹ̀ fi mọ́tò rán aṣọ láti Òṣogbo lọ sí Ìlọrin.
Ó ní wọ́n fi mọ́tò rán aṣọ láti Òṣogbo. Èmi ò tẹ́ ẹ̀ mọ̀ ibi tó fi rán pọ̀, òun ló ń sọ ń sìn. Ó ní wọ́n fi mọ́tò rán aṣọ láti Òṣogbo. Ṣé bí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ igbó lẹ̀ ń gbọ́ nǹkan tẹ́lẹ̀ tún sọ, eléyìí máa ń rí nǹkan sọ náà. Ẹ má gbọ́ lọ, má gbọ́ lọ.
Wọ́n á ní kó lọ gbà ní airport. Kó lọ gbà ní gbogbo airport Ìlọrin. Kó lọ wà fi a post office ló súnmọ́ ibi tó ń gbé airport lọ́hùn lọ́hùn. Wọ́n á ní wọ́n tó wà ní airport, òun ò lè wá sí airport o. Ọlọ́run kó má lọ sí airport. Wọ́n ti fi cocaine méjì sínú aṣọ fún.
Ṣẹ́rí fabrication eléyìí nǹkan eléyìí máa ń fabricate ni. Ṣẹ́rí èyí tó jẹ́ nínú ẹ̀sìn kan, eléyìí máa ń fabricate ẹ̀, akọ̀ wá nǹkan kan akọ̀ sọ. Gbà tí gbogbo wọn ń sọ pé igbó ni, igbó ló fi sínú aṣọ, eléyìí tún dé, eléyìí ní rárá o, cocaine méjì òun ni wọ́n fi sínú ẹ̀. Pé kò ń ṣe gbó ni wọn get ẹ̀. Eléyìí fẹ́ wá fẹ́, ó fẹ́ bá wọn fi, mo rò pé àwọn èèyàn wọn rántí fi àlùbọ́sà sí, òun á fẹ́ bá wọn fi sí, ó ní no, ẹ̀ get ẹ̀. And tí àwọn bá lè fi ká ní nǹkan tó ń try láti sọ ní pé wọ́n fi gbó set ẹ̀ up. Ẹ máa gbọ́ mi o. Àwọn tí wọ́n ní gbó ni, nǹkan tí wọ́n ń sọ ní pé àwọn lè fi gbó set ẹ̀ up. Ṣé wọ́n mọ̀ pé ó máa ń fa gbó gan, ó like gbó ni? Èmi ò mo kàn béèrè ìbéèrè yẹn ni. Nígbà tóun máa sọ̀rọ̀, òun ní kò tún ṣe gbó, pé cocaine ni, funfun ni. Ó ní funfun tí wọ́n fi set ẹ̀ up yẹn, ṣebí tí wọ́n bá send, wọ́n send cocaine sí, nǹkan tó mì ní pé wọ́n fẹ́ fi set ẹ̀ up. Then nígbà tí wọ́n prepare charge sheet, yeah, ó yẹ ká lè rí lórí charge sheet, àbí kí ló ń pè é? Màá gbé charge sheet yẹn jáde nísìn kí wọ́n náà kà ń bẹ̀. Ah, ok. Ah, kí ló máa ń ṣe mí pàápàá? Ok, mo fẹ́ kí wọ́n náà kà ń bẹ̀. Mo fẹ́ enlarge ẹ̀ dáadáa kó lè rí kà. Òun ní pé count mẹ́ta, count mẹ́ta ni wọ́n fi gbé. Ọ̀ ń bọ̀, ẹ jẹ́ n kó dúró dáadáa. Torí charge sheet tí wọ́n fi síbẹ̀, tó bá yẹ pé nǹkan tí arákùnrin yìí sọ, ká ní pé bí ó ṣe rí nìyẹn, ó mì pé wọ́n send gbó máṣọ, bóyá gbó ni, bóyá funfun ni, nǹkan tó mì ní pé wọ́n fẹ́ fi set ẹ̀ up ni. Tó bá fi set ẹ̀ up, tí wọ́n bá wá dé court, wọ́n á ní wọ́n bá igbó lọ́wọ́ ẹ̀. Bọ́ọ̀ ni wọ́n bá gbó lọ́wọ́ ẹ̀, wọ́n á ní wọ́n bá funfun lọ́wọ́ ẹ̀. Ẹ̀ get ẹ̀ ni bó ṣe kó rí nìyẹn. Wọ́n tó bá bá ọ̀rọ̀ yẹn lọ, tó bá ní wọ́n send, wàá wò ó pé ok, kí ni purpose, kí ni motive tí wọ́n fi send igbó sínú aṣọ? Kí ni purpose, kí ni motive tí wọ́n fi send funfun sínú aṣọ? There should be a motive. Bóyá wọ́n fẹ́ fi implicate ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n prepare charge sheet, yeah, kò sí nǹkan kan tó jọ pé a bá igbó lọ́wọ́ arábìnrin. Kò sí nǹkan tó ń jẹ́ pé a bá cocaine ní ọwọ́ arábìnrin. Ó lè yẹ kí ó reflect ń bẹ̀, nítorí nǹkan táwọn ń try láti sọ ní à ṣó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ó dàbí àwọn kan ni wọ́n ní à kò dẹ̀ kí wọ́n tàn arrest ni. The point bí àwọn tàn yàn arrest, mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí lórí Facebook, Islamic Fracas, you don't understand. Ẹ rí i pé tí àwọn náà tí ká sọ pé àwọn kan lọ́mọ ń sìn, wọ́n fẹ́ arrest èèyàn, àwọn náà ó ní bí wọ́n ṣe ń ṣe. Nígbà tí wọ́n fẹ́ arrest oníyàwó mẹ́ta ní ọdún náà lọ́hùn, ṣé wọ́n tan oníyàwó mẹ́ta ni? Wọ́n tan oníyàwó mẹ́ta ni. Ìyẹn kan. Nígbà tí wọ́n fẹ́ arrest arábìnrin, bó nǹkan tá a máa béèrè, ọ̀tọ̀ ní kán tọ̀yàn kí wọ́n máa ṣe nǹkan yẹn, kí wọ́n wá fi sọ́ńdà pé a máa purọ́ mọ́ ni. Ọ̀tọ̀ ní pé kí wọ́n wá ṣe nǹkan yẹn, wọ́n wá ọ̀nà láti mú. Màá gbọ́, wọ́n wá mú. Kò sí nǹkan tó ń jẹ́ illegal arrest nínú nǹkan tí wọ́n fi mú. Kò sí nǹkan tó ń jẹ́ illegal. Òun ní pé ó ṣẹ̀ṣẹ̀ yìí, kò ń ṣe pé kò ṣe é. Agbẹjọ́rò ẹ̀gbọ́n ti sọ, social media agbẹjọ́rò ẹ̀ náà ti confirm ẹ̀ pé ó ṣe lóòótọ́.
Bó ti ẹ̀ jẹ́ pé orí yẹn náà pé ibì kan ó ní òun lòun send ẹ̀ sí alájà, ibì kan ó ní Bíntù Rájí ló send ẹ̀ sí alájà, alájà wá send ẹ̀ sóhun. Ṣé mọ̀ pé ẹni orí ò bá pé ní aṣọ yẹn lè ní aṣọ bí lọ́la. Òun lẹ̀ ń wò yìí pé Inspector General of Police versus Raji Basirat, Raji Basirat kí ló ń jẹ́ Bíntù. Tí ìwọ náà bá kà fún rẹ̀ àti kà á lánàá, wàá rí i pé kò sí ọ̀rọ̀ gbòǹbẹ̀. Nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ni pé ó record alájà, ó record o, ó fẹ́ máa fi extort alájà, ó record eléyìí. Àǹtí wọn náà bá wò Ọ̀kanlọ́mọ náà dẹ̀ bá confirm ẹ̀ pé alájà sọ pé ó fẹ́ máa fi gbowó lọ́wọ́ wọn. Ṣé ni làlájà ti sọ fún Ọ̀kanlọ́mọ ni? Ṣọ́rọ̀ ọlọ́pàá ti wà involve? Ọ̀rọ̀ ọlọ́pàá ò tí wà involve. Ọ̀kanlọ́mọ ni ó ní wọ́n fẹ́ máa fi gbowó lọ́wọ́ wọn. So nínú ó ń bọ̀ country, ibẹ̀ ni wọ́n ti dárúkọ pé ó kó fún Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ náà wọ́n fi ń threaten Alájà Kaula. Ó kó fún Ọ̀kanlọ́mọ ìyẹn náà wọ́n fi ń threaten Alájà Kaula pé tó o bá bí Alájà Kaula fẹ́ gbé ọwọ́ kan sìn àwọn tó o bá dáyé ṣé o mọ̀ pé òwò ẹ̀ wà lọ́wọ́ mi? Báwo ni wòwọ́ Alájà Kaula, báwo ni wòwọ́ ọkọlọ́kọ, ìyàwó oníyàwó ló ṣe dọ́wọ́ ọkọlọ́kọ? Ẹ́ ó yẹ ká béèrè pé báwo ló ṣe dọ́wọ́ ẹ̀. Òun ní pé Bíntù Rájí ló kó fún wọn, jọ ń ṣiṣẹ́ ni, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ ni. Ẹni pé ńgbà tí ọ̀rọ̀ fẹ́ ṣe ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì, lára nǹkan tóun bí ilé òun ní náà, alájà àìrọ̀ kò lè lọ torí mo ní òwò ẹ̀ lọ́wọ́, mo ní àṣírí ẹ̀ lọ́wọ́, tó bá fẹ́ lọ àmọ́ dàṣírí ẹ̀ sáyé ni. And that is what is happening. Tàbá ní ẹ Bíntù Rájí ó ṣe nǹkan torí ẹ̀yin ò mọ̀, àìmọ̀kan lè má jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ṣe nǹkan, àìmọ̀kan lè má jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn ẹ̀wọ̀n ni. Àìmọ̀kan gbà mí ó máa ń ṣèyàn tí àwọn ògbà àdẹ̀mọ̀ pé ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ni. Kí ni ìdí tóun fẹ́ fi ní òun fi ṣe? Mo dẹ̀ believe pé alájà náà máa ní ẹlẹ́rìí, Bíntù náà dẹ̀ máa ṣe kí ni, òun náà máa ní ẹlẹ́rìí tiẹ̀. Ṣé ẹlẹ́rìí tiẹ̀ máa sọ pé kò ṣe ni rárá? And bí mo ṣe wò ó, bàbá ní ta ni ẹlẹ́rìí Bíntù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Gbàmí ìwà ẹlẹ́rìí máa ń send èèyàn lọ sí ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n lọ́fẹ̀ẹ́. Ọ̀kanlọ́mọ wà lára ẹlẹ́rìí Bíntù, kò ní ìdí kó appear in court. Ọ̀rọ̀ ẹ̀ lórí media, iṣẹ́ ẹ̀ lórí media gan, ó ti tó, ó ti tó. So ṣùgbọ́n kí n tó conclude ọ̀rọ̀ yìí, mo fẹ́ gbọ́ nǹkan tí ìyá kan wà, ó ti Germany ló ń gbé, ó ti fataba, ayé ẹ̀ ti bàjẹ́ kí àwọn fataba. So tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀ ó lè sọ amb kó sọ bí lọ́la, ọ̀rọ̀ ẹ̀ kò ń bára mu. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ, ẹ jẹ́ gbọ́ nǹkan tó sọ lórí ọ̀rọ̀ yìí. Ó yá.
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá, olórí Yusuf ọmọ Adépọ̀jù mẹ́wàá lákàsì sọ lánàá. Ó lóun máa máa serve lẹ́tà. Ẹ gbà wá, wọ́n ti mú Bíntù.
Ìyá Kẹsẹ̀tì, ìyá Kẹsẹ̀tì, pàdí dẹ̀ ní wá o, kó tó di pé ọpọlọ yín yẹ, pàdí ni wá. But anyway, nǹkan tá à ń sọ ni pé mo kàn fẹ́ nígbà míì wà, ìyá yìí náà aláìmọ̀kan ni. Tẹ́ aláìmọ̀kan bá ń ṣe pẹ̀lú àwọn aláìmọ̀kan, ó ṣeé ṣe ṣẹ́mọ̀ àwọn máa wò wọ́n lè máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Anyway, nǹkan tí mò ń try láti sọ ni pé ẹja fi sí pé tí ọpọlọ yẹn bá yẹ nígbà míì, yẹn lè máa understand nǹkan bọ̀rọ̀. Ó yẹ ni, kò ń yẹ kó dàrú totally. Ìyá Kẹsẹ̀tì, nínú òfin, wọn kàn ń dédé tí yóò bá ṣẹ̀, wọn ń dédé gbéyàn. Nínú òfin, tí yóò bá ṣẹ̀, wọn ń dédé send lẹ́tà séyàn. Ìyá Kẹsẹ̀ ṣe mo mọ̀ pé ìyá Kẹsẹ̀ ti wà níbí. Nínú òfin pé tí èèyàn bá send lẹ́tà sí mi ń sìn, ẹni yẹn believe pé mo ṣẹ̀ ni. Tí wọ́n bá ní ọmọ Mọ́ríkàsí wà níbì kan tí wọ́n send lẹ́tà sí, àbí tí wọ́n fẹ́ gbé lọ sílé ẹjọ́, nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ní pé ó ṣẹ̀ ni, kò sọ̀rọ̀ ẹgbà wá ń bẹ̀, ẹni yẹn ló máa lọ prove pé mo ṣe nǹkan kan. A ní à ó sọ ọ̀rọ̀ báyìí ń jọ kan wá ní à ọ̀rọ̀ tí mo sọ, à mo sọ, ṣùgbọ́n ibì kan mo ti rí ọ̀rọ̀ tí mo sọ, mo mọ̀ pé mo sọ, ṣùgbọ́n kò yẹ kí n sọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìyá Kẹsẹ̀tì, bí ó ṣe máa ń work nìyẹn. Ọ̀rọ̀ ẹgbà wá kọta ló fẹ́ gbà yín. Ó wà ní òfin ẹ pé freedom, oníkálukú ló ní freedom, ṣùgbọ́n àwọn freedom yẹn náà kò ń ṣe total freedom. Ó wá ní tìtorí pé ó ní freedom kó sọ̀rọ̀ tó yẹ kó o sọ. Òfin náà tún wà ńbẹ̀ láti guide ẹ, pé láti caution ẹ pé àwọn ọ̀rọ̀ kan wà yàn kì í sọ. Òfin wà ńbẹ̀ pé àwọn ìṣe kan wà yàn kì í ṣe. Ìyá Kẹsẹ̀, mò ń bá wíńsì yìí o, ó yá, mò ń gbọ́.
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá olórí Yusuf ọmọ Adé.
Ọmọ Mọ́ríkàsì náà ṣe ká tiẹ̀ sọ pé ẹni Yusuf Adépọ̀jù Akadi pé gbogbo ọmọ Mọ́ríkàsì, ṣé àwọn ọmọ báwo ló ṣe máa ṣa ọmọ Mọ́ríkàsì? Ṣé àwọn ọmọ Mọ́ríkàsì yẹn, ṣé wọn ń ṣe nǹkan kan ni? Bá tí yóò ṣe wèrè, á dẹ̀ gbé ọlọ́pàá dé Mọ́ríkàsì, á dẹ̀ máa ṣa àwọn ọmọ Mọ́ríkàsì. Ìyá Kẹsẹ̀tì, ara nǹkan tá à ń sọ nìyẹn. Tábà, ẹ fi tábà alẹ̀. Ìyá Kẹsẹ̀tì, tábà máa ń da orí rú ni. À ń gbọ́.
Pọ̀jù mẹ́wàá lákàsì sọ lánàá. Ó láwọn máa máa serve lẹ́tà. Ẹgbà wá, wọ́n ti mú Bíntù. Fake warrant náà fi mú Bíntù ẹ.
Ìyá Kẹsẹ̀tì, Ìyá Kẹsẹ̀tì, mò ń gbọ́, mò ń gbọ́.
Gbà wá, wọ́n tó digbó, wọ́n di igbó igbó, wọ́n di.
Ìyá wọn lélẹ́yìí, ìyá wọn lélẹ́yìí. Kí ni ìyá wọn sọ? Ó ní wọ́n di igbó. Igbó lòun sọ. Ẹ nínú àwọn ọmọ ní irọ́, kò ń ṣe gbó orí ìyá ẹni tó sọ pé kò ń ṣe gbó, pé funfun ni, pásù méjì funfun ni. Ó ní orí ìyá Kẹsẹ̀tì ò pé kò mọ nǹkan tó ń sọ. Nǹkan tó ń sọ nìyẹn tí àwọn ẹni à ṣé mọ̀ pé gbogbo igbó ni wọ́n ń pè, igbó ni, igbó ni. Òun wá ní rárá, igbó kọ́ o, funfun ni o, pásù méjì àti igbó àti pásù méjì. Ṣé kò yẹ kó sínú charge sheet ni pé wọ́n ká igbó mọ́ Bíntù lọ́wọ́? Àbí ṣé kò yẹ kó sínú charge sheet pé wọ́n ká funfun mọ́ Bíntù lọ́wọ́? Ó yẹ kó wà ń bẹ̀. Ẹ Ìyá Kẹsẹ̀tì.
Inú ẹ̀ sai suka naɗa mata taba a cikin gyale, suka kira ta. Wallahi haka suka kama Bintu. Cikin tsakar dare suka tafi da Bintu Osogbo Zone 11. Bàbá Ribadu, ẹ dìde. Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá o. Sanwó-Olú, gómìnà Sanwó-Olú, ẹ gbà wá. Akadìtì Saheed Shittu.
Ìyá Kẹsẹ̀tì, báwo ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, báwo ló ṣe kan Sanwó-Olú? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn tí ọ̀rọ̀ yẹn wà involve, kẹ́ lè mọ̀ pé wọ́n Ìyá Kẹsẹ̀tì, mo ní Ìyá Kẹsẹ̀tì ń fa tábà, ó máa ń dàbí ẹni pé ìsọkúsọ mò ń sọ. Báwo lọ̀rọ̀ yẹn ṣe kan Sanwó-Olú? Àwọn tí wọ́n wà involve, wọn ò gbé kó Èkó kọ́ ló ti ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ lọ́wọ́ Ìyá Kẹsẹ̀tì, báwo ló ṣe kan Sanwó-Olú? À ń gbọ́.
Àti láwọn aláká gbogbo wọn àti Káwùlà nìbàdàn, Zone 11 ní o, ẹ gbà wá. Àmọ́
Zone 11, because àwọn èèyàn máa ń wò pé ok, Ṣẹ́rí Zone 11, ó wà ní under jurisdiction complainants Ọ̀yọ́, Ọ̀ṣun. Tó bá ń gbé ní Ọ̀yọ́, Ìbàdàn is Ọ̀yọ́ State, yeah? Tó bá ń gbé ní Ọ̀ṣun, ó lè report incident ní Zone 11. Torí ẹ wò yá yìí sì kò mọ kankan, nǹkan tí wọ́n ń fi sóhun lẹ́nu lòun ń sọ kiri. Zone 11 ni, ṣùgbọ́n tó bá ní kí ló dé tó fi jurisdiction, wọ́n sì wà within jurisdiction. And tẹ́bẹ́lẹ̀ mọ̀ pé wọ́n sí within their jurisdiction, òun ní pé nǹkan tẹ́ ẹ máa ẹ gba lọ́ọ̀yà, ẹ wá sọ fún wọn pé for jurisdiction yẹn, kò ní right láti try láti gbọ́ ẹjọ́ yẹn. Ìyẹn máa ń gba lọ́ọ̀yà láti sọ pé no, ilé ẹjọ́ yóò ní right láti gbọ́ ẹjọ́ yẹn. Nǹkan tẹ́ ẹ máa ṣe nìyẹn. Ṣé tí gbọ́? À ń gbọ́.
Ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀, Governor Adeleke, bàbá Davido, ẹ gbà wá.
Ṣé zone 2 ni?
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá olórí Yusuf ọmọ Adépọ̀jù.
Ìyá Kẹsẹ̀tì, Ìyá Kẹsẹ̀tì, ṣé ọmọ Mọ́ríkàsì náà ní Bíntù? Ìyá Kẹsẹ̀tì, tí ń bá wá kí n lé, mo wá ní òwò yín, mo wá ní ìwòwò Ìyá Kẹsẹ̀tì rè pé ẹ wá wò ó, mo wá gbé lọ sórí Snapchat pé ẹ wá máa fowó wòwò Ìyá Kẹsẹ̀tì. Ìyá Kẹsẹ̀tì, ṣé inú yín máa dùn sí? Àbí mo tiẹ̀ tún wá ṣe yẹn, mo wá tún wá kó fún ọ̀rẹ́ mi kan. Ọ̀rẹ́ mi náà wá ń sọ pé ah, tó bá rí ìwòwò Ìyá Kẹsẹ̀tì bó ṣe rí, ó wà lọ́wọ́ mi, mo ní lọ́wọ́, ṣé inú yín máa dùn sí? Inú yín ò ní dùn sí. So tábà ní ọmọ Mọ́ríkàs, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kan Mọ́ríkàs. Bódà ìwọ̀n yín ká ẹ máa jó Mọ́ríkàs mọ́, Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Markaz. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ obìnrin méjì ni. Ó involve obìnrin méjì tí kan wò pé òun entrust, òun trust ẹ̀, tí kan wá wò pé ok, jẹ́ ń trap ẹ̀ pé ok, ọkùnrin jẹ́ ń gbé fún, ok, ó wá ọkọ dọ́dọ̀ ẹ̀ wá ní àmà gbé èèyàn kan fún yín. Ok, according to gbogbo the whole thing, wọ́n wá ṣe nǹkan tí wọ́n ṣe. Ẹni yìí wá fi, according to, ó fi kámẹ́rà sí hotel tí wọ́n wà, ó wá kó ìwòwò yẹn. Lẹ́yìn tó kó ìwòwò yẹn, ó tún wá dà á fún ọkùnrin pé ìwòwò lágbájá rè mú ní lọ́wọ́, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni.
Mẹ́wàá lákàsì sọ lánàá, ó láwọn máa máa serve lẹ́tà, ẹgbà wá, wọ́n ti mú Bíntù. Fake warrant náà fi mú Bíntù, ẹgbà wá, wọ́n tó digbó, wọ́n di igbó, wọ́n di sínú ẹ̀. Sai suka naɗa mata tábà a cikin gyale suka jira ta. Wallahi.
Ó ní wọ́n di tábà. Báwo ni ẹ̀kẹ́sẹ̀ ṣe mọ̀ pé tábà ní gbogbo àníyàn ń fa tábà? Báwo ló ṣe mọ̀ pé igbó tábà ni wọ́n ń pè ní Haúsá? À ń gbọ́.
Haka suka kama Bintu. Cikin tsakar dare suka tafi da Bintu Osogbo Zone 11. Bàbá Ribadu, ẹ dìde. Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá o. Sanwó-Olú, gómìnà Sanwó-Olú, ẹ gbà wá. Akadìtì, Saheed Shittu àti Mẹ́wàá Láká, gbogbo wọn àti Káwùlà nìbàdàn, Zone 11 ní o, ẹ gbà wá. Àmọ́ àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ lọ́sọ̀gbọ̀, gómìnà Adeleke.
Ìyá Kẹsẹ̀tì, àwọn ọlọ́pàá nọ́mọ ọlọ́pàá náà ló wà ńbẹ̀. Àìmọ̀kan ó wẹ̀, ìyẹn dàgbà, ìyẹn ò mí pé tí wọ́n bá ní ìyẹn dàgbà, ìyẹn ò mí pé gbogbo àgbàlagbà ló mọ̀ kan. Kò ń ṣe gbogbo àgbàlagbà. Àgbà tó bá mọ̀ kan ní àgbà, ó mì pé àti kékeré ló ti mọ̀ kan. Nígbà míì wà tó yẹ pé àgbàlagbà ń gbà míì, tí wọ́n bá rí àgbàlagbà pé, "Ah, àgbàlagbà ló sọ nǹkan báyìí," wọ́n á ní, "Ah, àgbàlagbà yìí, ah, àkọlé ní àgbàlagbà gọ̀ ni." Tó bá wọ àgbàlagbà tí wọ́n ní ó gọ̀ yẹn, wàá rí pé àti kékeré ló ti gọ̀. Ìyàn kì í dàgbà kó wá gọ̀ lágbà, àgbà máa ń gbọ́n ni. Tó bá rí àgbà tó gọ̀, ó mì pé àti kékeré ni àgọ̀ yẹn ti ń bá a lọ tó fi dàgbà. So èyí tó ń ṣe ìyá Kẹsẹ̀tì, àìmọ̀kan ni. Ẹ rí i pé tá a bá bẹ̀rẹ̀ pé ilé ìwé wo ni ìyá Kẹsẹ̀tì lọ, ìyá Kẹsẹ̀tì ò lè sọ pé kò mọ̀ kankan, kò mọ̀ ọ̀tún yàtọ̀ sósì. So bí ọ̀rọ̀ ìyá Kẹsẹ̀tì ṣe rí nìyẹn. Máa mo ò ní fóònù méjì, ṣùgbọ́n àwa tí a bá fẹ́ pè wọlé, tá a bá wà lórí TikTok, a lè join ní chat lórí TikTok. Tẹ́ bá send a request, máa gbé. So ìwọ tó o bá fẹ́ pè wọlé, you can come on TikTok, kó send a request, máa gbé. Then ìkànnì yẹn, then mo tún máa, tí Bíntù bá believe, tó bá believe pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò rí bẹ́ẹ̀, òun kan lè pè wọlé. Ẹ gbọ́ mi, máa bọ̀ lórí TikTok, kó join ní live yẹn, kí wọn náà wá kó wá prove ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Mo tún fún ní àǹfààní ni o, èyí tó fi ń wá ń comment yẹn, kó máa comment, kó pè wọlé, kó wá prove ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ yọ, mo ṣe èèyàn kan pé ok, mo ṣe èèyàn kan pé báwo ni mo ṣe máa yọ? Ok, mo ti yọ. So tí Bíntù bá wò pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí bó ṣe rí kọ́ nìyẹn, màá tún ní kóun náà máa bọ̀, kó wá pè wọlé. Tó bá pè wọlé, kò yẹ pé a kò máa rojọ́ lọ ni o, èmi ò ń tolerate rojọ́ lọ. Á béèrè béèrè. Pause and Ponder TV lórí TikTok, ẹ̀rí ń bẹ̀. Wọ́n béèrè béèrè, tó bá béèrè, máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀, á dá mi lóhùn. Kò ní jẹ́ bí gànràngànràn ọ̀kan lọ́mọ oní gànràngànràn yẹn. Á dá mi lóhùn pé ok, rárá, mo ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n ìwọ tó o bá jẹ́ blogger, má pè wọlé wò, torí mo rí pé púpọ̀ nù àwọn tí wọ́n pera wọn blogger, orí púpọ̀ nù wọn pé wọ́n gbé ẹjọ́ wá fún ni, wọ́n gbé ẹjọ́ wá fún púpọ̀ nù wọn. Nǹkan tó bá gbé fún wọn pé ẹ má defend mi o, nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. Anyway, hello.
Ah, hello sir.
Ẹ káalẹ́ sir.
Ẹ kàlẹ́, ẹ kú program.
Yes sir.
Ọlọ́run bá a ṣe dáadáa fún yín.
Àmín sir.
Kẹ́ rí ọ̀rọ̀ àwọn arábí, ó ń pa mí lẹ́rìn. Nǹkan tó dẹ̀ jẹ́ kó máa pa mí lẹ́rìn ni pé ẹ máa rí pé bọ́n ṣe ń sọ̀rọ̀, ojú wọn dúdú. Wọ́n rìnà ríta. Àìrìnà ríta yẹn wá affect wọn. Torí wípé nípìnlẹ̀ ọ̀rọ̀ yìí ò kan Bíntù Rájí rárá, kò sì kan Ọ̀kan lọmọ tó wà l'Amẹ́ríkà tí ń parọ́ ń sìn. Nígbà tí wọ́n gbé ìhòòhò alájà jáde ńgbà yẹn, tó ń pariwo pé ẹ lágbájá kan ló gbé jáde, àwọn yìí náà ló lọ allege èèyàn kan pé ẹni báyìí ló gbé jáde, tó ń parọ́ mẹ́ni yẹn. Tẹ́ni ẹ bẹ̀rẹ̀ sí ní gbéra ẹ̀ ṣe pé gbé pé tó bá jóun lòún ṣe nǹkan báyìí báyìí báyìí, kò ṣẹlẹ̀ sóun. At the end of the day, Bíntù fúnra ẹ̀ ló jáde náà tó kọ́kọ́ blog alájà, tó blog alájà, tó sọ pé ìyìn tí ọmọbìnrin kan tóun náà wà lamẹ́ríkà, tóun náà jáde, tó lóun náà ní òwò alájà lọ́wọ́ pàlájà wá ní òun tó ń sọ gbogbo ẹ̀ ńjọ́ yẹn. Bíntù wá bọ́ta láti support ọ̀rọ̀ yẹn, ló jẹ́ kí gbogbo wa gan mọ̀ wípé alájà àti ọmọọṣẹ́ Bíntù gan jọ ní nǹkan kan papọ̀. Kò sẹ́ni tó wà àwẹ́ ẹ̀ náà. Fúnra rẹ̀ ló bọ́ síta tó wá sọ̀rọ̀ nípa ẹni yìí. Ó dẹ̀ ló evidence lọ́wọ́ pé yẹn kó ẹ̀jẹ̀.
Ó sọ, Bẹ́ẹ̀ ni.
Handkerchief funfun wọ́n fi kó ẹ̀jẹ̀. Tí wọ́n rò bóyá memory wa dàrú ni, àgbàgbé náà. Ó ṣe kan tó dàrú náà. Gbogbo èèyàn gbá yẹn náà lé wọ́n tẹ̀lé lẹ́gọ̀ọ́fà rẹ, wọ́n castigate alájà pé alájà kìíní kankan kan, ọmọ tó fi handkerchief kó ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́, tó ń ṣe kìíní kankan kan, láláì mọ̀ wípé àjọṣepọ̀ òun àti ẹran lọmọ ni, plan work láti destroy reputation alájà ni. Ká tiẹ̀ wá sọ yí pé òkè alájà tiẹ̀ wá ṣe sìnà lóòótọ́, Allahu alam, Ọlọ́run bá nìkan ló mọ tó pamọ́, àwa ò mọ̀. But according to nǹkan tó ń gbé jáde, ká tiẹ̀ ní pé wọ́n ṣe, these are two adults. Jubril tó jọmọṣẹ́ tó ń ṣiṣẹ́ fún ẹ kì í ṣe under 18 years of age.
Kò ń ṣe under age tá a bá ní ń protect ẹ ni.
Exactly, àwọn sọ pé òun protect interest Jubril.
Jubril.
Ok, ó ní Jubril sick, ẹ̀ ń pe alájà, alájà ò wá respond. Tálájà ò bá, tí wọn bá respond sí call ẹ tàbí call Jubril nígbà tó sick, text message ò ṣe send. Even kó jẹ́ text message gan lásán ló send pé ah, nǹkan bá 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 ẹni yìí sick o, sickness yẹn dẹ̀ lé o, ó dẹ̀ súnmọ́ kó jẹ́ pé even kó má tí ì bọ́ síta gan, kó má tí ì send video yẹn sálájà pé o ní video yẹn lọ́wọ́, no one will know that you have that video and the video will remain with you for life.
Bẹ́ẹ̀ ni.
Ah, we are not daft like them now. Sọ̀rọ̀ borí wa kú bí ti tàwọn ni. Orí àwọn èèyàn kú now. Orí àwọn èèyàn pé kó o jẹ kó with ẹ̀jẹ̀ sọ́wọ́ gan, kó o jẹ sọ́wọ́, kó wá send message pé ó súnmọ́ kó jẹ pé látara tó ṣẹlẹ̀ láàrin yín nìkan báyìí báyìí ti ṣẹlẹ̀ o, ẹ wá attend sọmọ yìí. Ọ̀rọ̀ yẹn kò ní dórí social media, kò alájà kò ní mọ̀ kò ní fídíò kankan lọ́wọ́ bọ́n, nítorí pé intention ẹ tẹ́lẹ̀ tó dẹ̀ ti conspire pẹ̀lú Jubril láti máa lu ẹni yìí ní jìbìtì, láti máa extort ẹ, láti máa gbowó lọ́wọ́ ẹ̀, ló fi purposely record fídíò yẹn. Nígbà tí ẹ wá rí pàlájà ò dance to your tune, ló pé ah, àmọ̀ láti rí ẹ lọ́wọ́, àmọ̀ gbé sáyé, ló send ẹ̀ sí. Ok, èyí tó wá ń ṣe analysis pé alájà ló send fídíò yẹn sí òun. Láti ẹ̀ wá àṣọ alájà ló send ẹ̀ sí ẹ lóòótọ́, sálájà send ẹ̀ sí ẹ in the ground of pé bá mi gbé kinní yìí bọ́ta ni. That is number one. Number two ni pé on what ground ló ṣe ní láti wá blog alájà pé ah, fídíò yẹn lélẹ́yìí o, kinní kankan kan, ọ̀rọ̀ tó ti kúregbé kúregbé tó yẹ pé àwọn èèyàn ti gbàgbé gan. But because you ṣáà want to destroy someone's life, you want to destroy someone's reputation, nítorí pé ẹni yóò wà on to your own side anymore, ẹ wá wò pé kí lẹ lè nílò láti bá ẹni jà, ẹ wá lọ gbé yẹn jáde.
Kí la lè lò, bẹ́ẹ̀ ni.
Now sí kí tí Bíntù Rájí bá ń gbọ́, kó máa gbọ́ dáadáa, kó la etí inú ẹ̀. Gbogbo àwọn tọkànlọ́mọ ti support láyé lórí media yìí pátápátá, gbogbo wọn wà destroy ni. Àwọn tó rí wọn pé wọ́n tètè pera wọn padà pé ẹni yìí o, yóò bà reputation àwọn jẹ́, yóò dẹ̀ bà career àwọn jẹ́ for life. Ẹ wo gbogbo àwọn tó ti support pátá lórí media yìí, èwo ni ò dé prison bọ̀nú wọn kó tó di pé wọ́n padà wá lọ ń ṣe apology tán, apologize? Èyí tó gbé picture family engineer Aládé jáde àtàwọn ọmọ rẹ̀ àtìyàwó, tó gbé wọn jáde pé wọ́n fẹ́ pa òun yẹn yáyá, ṣé kò padà apologize? To let you know that pé o ò lè rọ́nà lọ lórí case yìí, wọn ò lè gbàdúrà kán gbàgbé, kò lè gbàdúrà pẹ̀lú alájà lórí case yìí. The only criminal and the only prime suspect on this case oní Bintu. Conspirator lásán ni kìnìún jẹ́ lọ́kàn jẹ́ lórí ẹ̀.
Ní
Tó bá wò yí pé òun ní case, kó lọ consult àwọn legal luminary tí wọ́n jẹ́ competent lawyers. Go and consult them. They will tell you that you don't have a case. It's either you settle out of court with this woman, know how to apologize and let the case slide.
Ẹ bọ apology yẹn náà, tó bá jẹ́ pé complainant náà tún gbà ní.
Exactly. Àwọn ìyẹn wá kú.
Because complainant lè máa claim pé ó ti cause me ní a lot of damages.
Damage ti wà mẹ́nà because he ti
Then nínú ẹ̀ náà ni ẹ rántí pé Ọ̀kanlọ́mọ náà tún ní, "Ah, ẹ má tẹ̀lé lọ sí àjì o, wọ́n destroy business ẹ̀ láàrin yẹn náà."
Tó bí ma kí Bíntù gangan fún rẹ̀ kó bọ́ síta, kó wo orí chat yìí, kó wá gbé làákà yìí ẹ̀ kalẹ̀, kó lọ pa àwọn lọ́ọ̀yà torí wọn pé tí wọ́n máa sòdodo fún un, tí wọ́n ní fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tán jẹ, kí wọ́n bá wo àwọn analysis yìí. You are the only prime suspect on this case, because on what ground lórí kọjá ẹni fún ẹni yìí confide the secret in you, ó confide the pé ah, aláṣírí mi lẹni yìí, ó fàṣírí sí ẹ lọ́wọ́, and you have the audacity to record the person, not only audio, video inclusive. Ó wá gbé síta, ó wá ń tà á fáráyé. Ẹ wo, Pọ́sà mọ́dà, ẹ ti ṣe justice lórí case yìí. Tó bá wù ú kó gbọ́, tó bá wù ú kó mọ́ gbọ́, bọ́ lórí case yìí.
Èmi tiẹ̀ fún láǹfààní, tó bá pè wọlé ṣẹ́gẹ̀ tí ń ṣe, ó lè sọ pé nǹkan tí mò ń sọ yìí kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó lè sọ bẹ́ẹ̀.
Ẹ mo fún láǹfààní kó pè wọlé. Ẹ ṣé gan sir.
All right, sir. Ẹ ṣé.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam.
Èmi Saheed Shittu ni mo ń pè sá.
À ń gbọ́ yín.
Ohun tí mo torí ẹ̀ pè ní pé mo rí ìyá Jimutaba bẹ́ẹ̀ tí ó pariwo Saheed Shittu máa wà lákú akadéètì. Kí ni tèmi Saheed Shittu tó ń pariwo Saheed Shittu nù ẹjọ́ yìí? Kí ló dé tó wọ́n pariwo orúkọ tèmi? Ṣé tó bá ti mú tábà orí ẹ̀ kì í pè ní?
Ṣẹ́yìn náà ẹ lọ́wọ́ ń bẹ̀ ni.
Èmi mo ní case ni? Ah, ṣé èmi ni mo?
Ẹ èmi ń béèrè ni, ìbéèrè lèmi ń béèrè.
Báwo lọ́wọ́ mi ṣe wà ń bẹ̀? Ṣé mo ní case ń bẹ̀ ni? Mi ní case ń bẹ̀, mi ò mọ̀ pa case. Tí yàrá ìbá ti mú tábà báyìí, orí ẹ̀ kì í pé àwọn máa wò pé ah, Saheed Shittu, gbogbo nǹkan tó báyìí tó bá ti ṣẹlẹ̀ o, Saheed Shittu ní o, kíní kan ní o, kí ló dé? Ṣé wọn ò lè sùn láláì má darúkọ Saheed Shittu? Sọ ọmọ tó ń ṣe ni? Kí ni mo ṣe náà? Ah, ọmọbìnrin yẹn record Alájà Kaola, tó ní right láti record ẹ̀?
Nǹkan tá à ń béèrè nìyẹn, ṣé ó ní right àti pé kí ni motive tó fi record òwò Alájà Kaola?
Ẹ̀yin yẹn, gbogbo èèyàn bá sọ náà. Kí ló record wọn fún? Kí ló record wọn, fídíò record wọn fún? Kí ló ṣe bẹ́ẹ̀ fún? Ah, wáyé tẹ́ gbogbo ẹ̀bọ̀dì òbí ní gbogbo yẹn, gbogbo tí ẹ kọ́ bí Bíntù, wọn ò bí pé Bíntù, kí ni wọn náà record Alájà Kaola fún? Ẹ pẹ̀lú ẹ parọ́ ah, wọn á ń gbé wọn lọ sọ́sọ́gbó. Kí ló record Alájà fún? Àbí ó ṣàmà ní ìdí tó fi record? Kí ló record wọn fún náà? Ó mú kámẹ́rà record ẹ̀ lẹ́lẹ́ni. Kí ló dé tó fi record?
Ó wá pin, ó pin láti Nàìjíríà, ó pin dé Dubai.
Bẹ́ẹ̀ ni náà, kí ló dé, kí ló fi record? Ó ṣàmà nídìí.
Ẹ ìdí gbọ́dọ̀ wà. Ìdí yẹn náà ni àwa náà ń wò pé there should be reason tó fi record òwò. Reason gbọ́dọ̀ wà. Anyway, ẹ já fún Dr. Sabi, Dr. Sababi.
Òpó ní. Ẹ má bínú jáde, ẹ má bínú, ẹ̀yàn kan ni mo ń bú mi báyìí jáde. Ẹ ṣé pọ̀.
Ẹ yes, sir.
Salaam alaikum.
Dr. Sabi, à ń gbọ́ yín sir. Àbí Dr. Sababi. Mr. Muri, à ń gbọ́ yín sir. Hello.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
À ń gbọ́ yín sir. Ẹ go on.
Salamu alaikum.
Wa aleykum salam.
Ẹ rí nǹkan tẹ́mi fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí. Ẹ rí Bíntù Rájí. Ṣé ń gbọ́ mi sà?
Mo wà pẹ̀lú yín sir.
Ẹ rí Bíntù Rájí, nǹkan tó ṣe yẹn. Èyí tí Alhaji Saheed tó sọ ń sìn, ọba máa ìsìláyé pé wọ́n ń gbà á lẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe fún yìí. Wọ́n ní láti gbà sílẹ̀. Ẹni kó wá lọ́ọ̀yà dáradára, kí lọ́ọ̀yà yẹn pọ̀ dáadáa. Nítorí pé kí ni ohun tó wà lọ́wọ́ ọ̀kan lọ́mọ yẹn, ó ti wà ní side kan tó jẹ́ pé gbogbo ọgbà yẹn pátá ó lè máa rí tó ṣẹlẹ̀ ní àárín alájà ọlọ́mọkùnrin yẹn. Kí Bíntù dẹ̀ máa gbàgbé pé alájà ọmọkùnrin yẹn ó padà bímọ fàlájà o.
Ẹ ó bí wọn bẹ́ẹ̀ ni.
Kí Bíntù kó dẹ̀ tún má gbàgbé pé iṣẹ́ tó sọ pé òun ṣe matchmaking, ẹ̀wọ̀n ọkùnrin náà fi wọ́n ẹ̀wọ̀n yẹn dé. Tó bá jẹ́ mi làlájà mi ò ní fi ilẹ̀ máa bá délé ẹjọ́ yẹn dáradára. Máa bá délé ẹjọ́ yẹn pé àwọn lọ́ọ̀yà ẹ̀ tó bá lọ́ọ̀yà ẹ̀ tó bá gbọ́ ohun tí mo sọ yìí, wọ́n á mọ nǹkan tí mo ń sọ. Òfin mẹ́ta péré ló mú Bíntù tó dé mọ́lẹ̀, tó jẹ́ pé tí ò bá tètè lọ bẹ alájà kó lọ kó rí dùnú ẹ̀, kó yọ ọ̀rọ̀ yẹn kúrò ní court, ẹ̀wọ̀n ti wà fún. Àwọn ọlọ́pàá tó wá gbé wọn dédé wá gbé wọn mọ nǹkan tó wá fi gbé. Ìyẹn máa ń ṣe fídíò èèyàn kí èèyàn gbé sí online. Èèyàn lè ní òfin ìbọ̀kan láti lè fi prevent rẹ̀, but kò ń ṣe irú nǹkan tó ṣe yìí, kò ń ṣe irú extent yìí. Tó bá jẹ́ pé òun nìkan ló ní lọ́wọ́, ó lè defend rẹ̀ pé òun ṣe kí ní fún purpose pé nǹkan báyìí lòdì ṣe.
Ẹ kò yẹ kó record ẹ̀ náà. Ẹ gbọ́ mi sir.
Ló ti wà, kò dẹ̀ kí n ṣe lọ́nà mẹ́rin mọ́, ó tún ti wà online tó jẹ́ pé àwọn ọkọ̀ náà ti expect wọ́n ti fi ń pa wọn báyìí. Tó dà kọ́ múra ni ẹ ṣe mà.
All right sir. Ẹ ṣé gan sir. Dr. Sabi Sababi àbí kílẹ̀ ń jẹ́, I lost yín. Anyway, nǹkan tí àwa rí sí ọ̀rọ̀ yìí nìyẹn. Of course, tí Bíntù bá fẹ́ pè wọlé, màá fún ní àyè, màá fún láyè kó pè wọlé. Tó bá fẹ́ pè wọlé, wá sórí TikTok. Tó bá wá sórí TikTok, á fún wa láyè kó pè wọlé.
Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá, olórí Yusuf ọmọ Adépọ̀jù mẹ́wàá lákàsì sọ lánàá, ó láwọn máa máa serve lẹ́tà. Ẹ gbà wá, wọ́n ti mú Bíntù. Fake warrant náà fi mú Bíntù. Ẹ gbà wá, wọ́n tó digbó, wọ́n di igbó igbó, wọ́n di sí.
Ìyá kẹsẹ̀ tí ní wọ́n digbó. Jamiu Adégúnwà ó ní kò tún ṣe gbó pé funfun ni.
Èwo la fẹ́ mú bẹ̀? Ta ló ń purọ́ nù yín? Ṣé Jamiu Adégúnwà ló ń purọ́ àbí ìyá Kẹsẹ̀tì ni? Ìkan ṣà ń purọ́ nù yín.
Sai suka naɗa mata taba a cikin gyale suka kira ta. Wallahi haka suka kama Bintu. Cikin tsakar dare suka tafi da Bintu Osogbo Zone 11. Bàbá Ribadu, ẹ dìde. Gómìnà Ṣèyí Mákindé, ẹ gbà wá o. Sanwó-Olú, gómìnà Sanwó-Olú, ẹ gbà wá. Akadìtì, Saheed Shittu àti Mẹ́wàá Láká, gbogbo wọn àti Káwùlà nìbàdàn, Zone 11 ní o, ẹ gbà wá. Àmọ́ àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ lọ́sọ̀gbọ̀ gómìnà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ìyá Kẹsẹ̀tì.
Adeleke, bàbá Davido, ẹ gbà wá. Yusuf Adépọ̀jù, òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Márkàsì ló ti ṣàtán. Ẹ gbà wá olórí Yusuf ọmọ Adépọ̀jù. Mẹ́wàá Lákàsì sọ lánàá. Ó láwọn máa máa sáàbù lẹ́tà ẹgbẹ́.
Kí tó máa lọ, case tó wà nílẹ̀ yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú Akadip. Case láàrin Alájà Kaola àti Bintu Raji ni. Of course, àwọn tí ẹ rí pé ìyá tó ń sọ̀rọ̀ yìí kò mọ̀ nǹkan tó ń sọ. Ẹ rí pé àwọn tá a play nǹkan tí wọ́n ń sọ náà, wọn ò mọ̀ nǹkan tó ń sọ. Hello, hello, à ń gbọ́ yín.
Hello, sir.
À ń gbọ́ yín, sir.
Ọ̀gá, àmàkù ètò sir.
Yes, sir.
Salaam alaikum.
Wa aleykum salam.
Ah, it's so funny. I don't even know what to say because tẹ́ bá wo gbogbo àwọn group yìí, they are always coming with malicious and very unreasonable claims. Okay. Ah, Ọlọ́run má má ṣe wọn lónírọ́kẹ̀. Tí wọ́n bá ti jó nírọ̀rùn tẹ́lẹ̀, a lot of nonsense will be coming up. Ẹ máa sọ yìí lónìí, wọ́n á sọ bí lọ́la. Kákọ́ sọ lórí àwọn ìyá wa tó ń pariwo yìí tó máa
Ń pè yẹn kọ́ pè sórí TikTok. Ẹ join live with TikTok. Mò ń gbọ́ yín, sir. Ẹ continue, sir.
Ẹhẹ́n, because ó dàbí pé tábà tó ń bá wọn get, ó dàbí pé Farouk tó máa ń get ẹ̀ fún, tó máa ń bá àwọn ọmọ gbòòrò get kínní tó máa ń fún ẹ̀ ló ń bá yàrá ní ìyá yìí get kínní wọn because
Ìyá Kẹsẹ̀tì máa ń ṣe tiẹ̀ fúnra ẹ̀ ni o. Níbi tó gbóná dé, self-made tábà ni o.
Self-destructive tábà ni. Anyway, problems wọn nìyẹn. Àwọn kan sọ pé cocaine, àwọn kan ní kínní, problem ayé tiwọn nìyẹn. Now ká wo ọ̀kan lọ́mọ. Like our brother here said before I joined, gbogbo àwọn tí wọ́n ti support, gbogbo wọn láyé wọn ti bàjẹ́. Kò sí tó succeed, wọ́n padà blame ara wọn ní fẹ́ pé ó máa ń tó stage kan tó kọ́ máa ń yẹra fún. Ok, Sàrúkà, you get to a point, Sàrúkà ní kó má dá sọ̀rọ̀ wọn mọ́. You get to a point, yàrá gan-an yà fún because wọ́n máa gbé tó máa sọ̀rọ̀ sí, ó tún lè fìyà jẹun, kò yá sọ anything, kò lè dá sí mọ́, ó ránṣẹ́ láìwẹ̀ lọ jẹ́jẹ́. A lot of them like that. Even Jackman pé jẹ́ àfa ńlá tó àfa ńlá ni ọba kó gbé rẹ̀ sí position yẹn o, ó yẹ kó rí wọn máa ń dáhùn jẹ. So òun náà padà bẹ̀bẹ̀ ni. These are people. Ṣé mẹ́tò rájò ní tètè lẹ́nu ìsìn káyẹ̀ tó bàjẹ́ ọkọ lọ́mọ wí.
Ẹ kí lẹ́yìn fẹ́ yẹ kí Bíntù ṣe pé kó bẹ̀bẹ̀?
Owó tiẹ̀ lọ, owó mọ̀ wí máa lọ alájà ni tó bá dúró pé.
Kánèmí la alájà gan, ebi gan òtún wá nígbà kánèmí la alájà ni o.
At least tó bá fẹ́ bẹ̀ wọ́n, tó bá fẹ́ kú sí wọn lọ́rùn, tó bá fẹ́ kú sí wọn lọ́rùn, tó dẹ̀ tọ́ bọ̀wé.
Ah, mo nígbà. Ẹ gbọ́n, mo kánèmí la alájà, mo wà ní sáì ká ní pé mo fíra mi ṣe alájà for one second sìn, mo ò nígbà.
Mo understand, but ẹ mọ̀, but kó tó bá dẹ̀ pé òun ní agídí tó rẹ̀ pé àwọn ìyá aládé fortune, ọ̀kan lọmọ ìyá kẹsẹ̀t àti ìyá wèrè kan báyìí tó fẹ́ tún join wọ́n sin ìkan pè ní ẹja jọ ṣe wèrè kan àbí kí nìyẹn náà ṣe.
Nǹkan tí ìyá yẹn fẹ́ jẹ ìyẹn, nǹkan tí ìyẹn fẹ́ jẹ ló ń wá kiri.
Fàlílà wèrè, fàlílà tó ya kan.
Ẹ nǹkan tí ìyẹn fẹ́ jẹ ló ń wá kiri.
Ẹ̀hẹ́n, gbogbo àwọn yẹn tó bá rò pé àwọn yẹn ló máa help.
Ẹ nítorí pé náà, ẹ dúró, kí ni irú àwọn yẹn, kí ni wọ́n mọ̀ ń pa òfin?
Mo mọ nítorí ẹ̀ ló fi dùn mí fún Sister Mẹ́wàá Alága pé she shouldn't have, ẹ rí pé ọ̀rọ̀ Sister Mẹ́wàá Alága yẹn wọ́n kàn tẹnu mọ́. Ó ṣe sister yẹn ṣe mistake. She shouldn't have even ventured into this matter.
No ṣe rí Mẹ́wàá lọ́ka, nǹkan tèmi rí pé ó ṣe Mẹ́wàá lọ́ka ni pé ṣe rí gbogbo èèyàn ló ní jurisdiction ẹ̀.
Of course.
Jurisdiction Mẹ́wàá lọ́ka kò dé Islamic fracas.
Kò tí ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ mẹ́ta.
Ẹ̀hẹ́n. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń sọ yẹn náà, ẹni ìyá kan, fàlílà kan kan, gbogbo náà wọ́n understand wọn, jurisdiction wọn ò dé bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé tí jurisdiction yẹn ò bá débi kan, tí wọ́n bá wọ bẹ̀, ó máa kàbùkù ni, a kò máa sọ̀sọ́kùsọ ni.
Then now, okay, nígbà tí wọ́n ṣe báyẹn sìn tí wọ́n ti, okay, at the end of the day, tí ó bá ṣọ́ra, ó máa jẹ̀yà tí wọ́n ṣùọ́. Now Ìyálàjẹ, but I hope she can listen to me. Mo mọ reason táwọn fi ń bínú. Tọ́ bá anything well, tọ́ bá ti gbọ́ anything tó bá ní ṣe pẹ̀lú Malam Yusuf báyìí, she's always mad. Ó máa ṣáà ọ̀run kankan. Kí ló dé fà á? Because of the comparative lecture kind of lecture, style of lecture wọn. I understand. But
Ẹ kóhun náà máa ṣe style of lecture wọn, wàhálà ṣe wá wà nínú yẹn?
Ó yà mí lẹ́nu. Káwọn náà
Okay, for the fact that pé yàn ń ṣe lecture nsìn, a wá sọ pé a wá ní nítorí style of lecture o, a wá ní ẹ nǹkan tí Bíntù Rájí ṣe ó dà. Ṣé ibi tó máa mú sí nìyẹn? Kò sẹ́ni tó máa sọ pé nǹkan tí Bíntù Rájí ṣe ó dà.
Anything against
Àbẹ́ni torí ẹ bá ti dàrú, ẹni torí ẹ dàrú nìkan lá sọ pé nǹkan tó ṣe yẹn ó wà òkè.
Ẹ bẹ pé nǹkan tó wọ́n fẹ́ ni pé they want everybody to be like Sọbẹ́ṣẹlú.
The one that will claim we all do the same religion. You know them no why the same religion la jọ ń ṣe. We are Muslim, they are Christians. We don't have problem with their religion, but we have to guide our people by telling them that our way is way. Simple. Don't know my shit now. How does that affect them? You understand? So nǹkan tó fà á tí problem tí wọ́n fi pọ̀ nìyẹn. Then wọ́n fẹ́ kí wọ́n dàbí ṣọ̀bẹ́ṣẹ̀lú dẹ̀ ní ìyẹn mẹ́kún ní issue pẹ̀lú Ajá Kaola. So
Ẹ ṣe fi Akéwùgbà Gold lẹ̀. Ṣe rí case Akéwùgbà Gold ni case Bíntù lélẹ́yìí. Ṣẹ́gẹ́ tí ń sìn ṣẹ́rí gbogbo àwọn blogger tí wọ́n ń sọ ìsọkúsọ tó wọ́n mọ̀ wọn ò nítumọ̀. Ṣé ẹ̀ ń get mi? The only thing tí wọ́n lè sọ náà ni pé kí wọ́n pariwo ibi ìyàwó analyse ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣẹ́gẹ́ tí ń sìn.
Káwọn defend ẹ̀ lórí social
Ẹ wọ́n lè defend the analysis tá a bá ṣe.
Wọn ní real life, kò jù bẹ́ẹ̀ lọ.
So all right sir, ẹ ṣé gan sir. Ah, Mr. Adigun, à ń gbọ́ yín sir. Mr. Adigun, à ń gbọ́ yín. Anyway, Ọ̀túnba.
Ẹ kálẹ́ ẹ píàpì.
Ẹ Mr. Adigun, ẹ go on. À ń gbọ́ yín, ẹ kálẹ́ sir.
Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ sir, à ń gbọ́ yín.
Yes sir, mi ò ní much láti sọ, mo kò fẹ́ add sí nǹkan tí Mr. Azeez sọ regarding comparative yẹn. To me, èmi ò jẹ́ ní Nàìjíríà, àbòsí wa ti pọ̀ jù ní Nàìjíríà, especially àwa Yorùbá yẹn. Nǹkan tó ń affect wa jù ní Nàìjíríà ni àwọn ẹlòmíì máa mọ òótọ́ ọ̀rọ̀ báyìí, but torí pé wọ́n fẹ́ ṣe àbòsí ẹ pé wọ́n fẹ́ ṣàbòsí, wọ́n ní sọ. Kò sí ìlú tẹ́ máa dé tí wọ́n kì í ṣe comparative. Kò sí ìlú yẹn. Wọ́n ń ṣe ní everywhere, wọ́n ṣe ní UK, wọ́n ṣe ní Ghana, wọ́n ṣe ní everybody dẹ̀ wà at peace. Ṣùgbọ́n tí nǹkan bá ti ń favour àwọn kan ju àwọn kan lọ, àwọn máa sọ́jà mọ́ra wọn lọ́wọ́. So regarding that, àbòsí ni wọ́n gbogbo àwọn tó ní ẹ wọ́n ṣe comparative, wọ́n fi ń bẹ̀rẹ̀ sí jẹ́ wọ́n fi ń ṣe.
Ṣe rí comparative yẹn, ṣẹ́gẹ́ pé èmi ò rò pé ṣé mọ̀ pé èmi ò mọ bó ṣe fẹ́ mú wọ ọ̀rọ̀ Bíntù Rájí record òhò ó kò fún ọ̀kan lọ́mọ.
Ẹ o ṣé.
So báwo ni comparative? Another thing nìyẹn, ẹ jẹ́ àfi comparative lẹ̀. Ṣé nǹkan tí Bíntù Rájí ṣe ṣó dáa?
Tòmí o, tòmí, nǹkan tí mò ń sọ nìyẹn pé àbòsí náà ni gbogbo ẹ̀. Kí ló dé ṣe bí ọ̀tọ̀ lèèyàn tó ṣẹ̀, nǹkan ẹni tó dẹ̀ ṣẹ̀ gẹ̀gẹ̀rẹ̀ ẹ̀ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣe, ẹ̀ ń sọ̀rọ̀ nípa tó ṣe wá gbé ní tó ṣe wá gbé kó tún parọ́ pé wọ́n fi gbé.
Ẹ ṣe mọ̀ pé bó ṣe wá gbé yẹn náà, àwọn náà lè file, wọ́n lè ẹni tó wá gbé tó jẹ́ kó gbé, àwọn náà lè wò ó pé ó kẹ́ ẹja gbóhùn náà lọ́kọ̀ bó ṣe wá gbé yẹn ó kò bófin mu. So yẹn ò ń ṣe issue. Issue tó wà nílẹ̀ ní pé Bíntù Rájí ó record òwò alájà, ó dẹ̀ fi ń alájà ní ó fi ń extort wọn.
Any privacy, anybody kò ní right. Nǹkan tá à ń sọ wọn, most of àwọn èèyàn mọ law. So ìtẹ́bára àwọn èèyàn tó ń pariwo bí èyí tó ń kí ló ń kọ woman tó ń fa tábà yìí tó ń fa ó kàn ń pariwo ní illiteracy ló ń bá most of wọn jà. So to me, wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tí Bíntù Rájí fúnra rẹ̀ ṣe. Wọ́n kàn sọ̀rọ̀ nípa pé wọ́n wá gbé, wọ́n wá gbé. Kàn sọ̀rọ̀ nípa nǹkan, ṣé nǹkan tí Bíntù Rájí ṣe ṣó dáa? Ṣé èèyàn kàn lè wà kó bẹ̀rẹ̀ sí ní máa record ìwò onírò, kódà kó má gba authority, kó kàn lọ ẹ̀ṣẹ̀ ni.
Ẹ sà, ẹ̀yin ẹ fi àwọn blogger yẹn lẹ̀, àwọn yẹn ò ní ìtumọ̀ sẹ̀. Ẹ jẹ́ àfihàn ọ̀rọ̀ wọn lẹ̀ lápá kan. Ah, Ọ̀túnba, ẹ̀gbọ́n sà.
Ẹ kálẹ́ ẹ P&P.
Ẹ káalẹ́ sà.
Ọlọ́run àtúbọ̀ máa ṣe àlékún wisdom fún yín.
Àmín sà.
Mo analysis yín lórí ọ̀rọ̀, mo follow ẹ̀ gan. Mo wá wò pé ah ah, in fact, ẹ bá ń sọ pé èèyàn tó deserve award, ẹ̀yin, because intelligence yín ó high gan. Lórí ọ̀rọ̀ Bíntù Rájí, irú yín báyà gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ irú yín torí pé ẹ̀ ń expose the truth, ẹ̀ dẹ̀ ń clarify issue fún àwọn èèyàn. Ṣe rí àwọn tí wọ́n bọ́ta yẹn, bí wọ́n ṣe rí tó jẹ́ pé wọ́n rí jákujàku, tó jẹ́ pé tó bá ti wò wọ́n, wọ́n á ti mọ̀ pé wọ́n wà organized, brain wọn ò dẹ̀ ṣiṣẹ́ dáadáa. Despite that, ẹ believe pé àwọn ariwo tí wọ́n ń pa, ẹlòmíì ń take it important, ẹlòmíì ń take it serious. Láìjọ́ tí mo ti mọ P&P, P&P jẹ́ èèyàn tó yẹ pé ó máa ń research lórí matter ni. P&P bá ní analyse pẹ̀lú evidence, èèyàn mọ̀ pé no, ẹni yìí kò kí ń ṣe just anyhow person. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, bóun ló sì kan any other person lẹ́yìn Alhaja Kaola? Ọ̀rọ̀ yóò kan any other person lẹ́yìn Alhaja Kaola versus Bintu Raji náà, nítorí pé Alhaja Kaola náà ní issue pẹ̀lú Bintu Raji tẹ́lẹ̀ contact Àwa lọ́ọ̀yà kan pé ká bá wọn take care up. Nígbà tá a lè wo ọ̀rọ̀ Alájà Kaola, rí pé Alájà Kaola ní wọ́n ní case against Bintu Raji. Kí dẹ̀ ní case tán ní against Bintu Raji? Kò sí ẹni tí ò ní agree àbí tó máa deny wípé Bintu Raji ó secretly ó record privacy Alájà. Kò dẹ̀ sí ẹni tí ó máa controvert pé ó pín káàkiri fáwọn blogger, gẹ́gẹ́ bí brother mi Upright ti sọ. Kò dẹ̀ sí ẹni tí ó mọ̀ wípé Bintu gẹ́gẹ́ blog Alájà wípé Alájà ẹnìkan tó wà Alájà jọ wà pé ó ẹ̀jẹ̀ jáde lára ẹ̀, bóyá ó kó ẹ̀jẹ̀ yẹn sọ́pẹ́ lára Alájà rò fún mi. Wàláhì tàláhì, wàláhì, mo fi Ọlọ́run bá mi búra, lọ́jọ́ tó sọ̀rọ̀ yẹn náà, lọ́dún tó sọ̀rọ̀ yẹn náà, lọ́dún tó sọ ọ̀rọ̀ yẹn, wàláhì, mo believe ọ̀rọ̀, mo wà convinced to the extent pé hatred mi high sí Alájà yẹn. Now, ìgbà tí Alájà dẹ̀ ni pé òun fẹ́ take Bintu Raji up, ẹjọ́ tó lọ lọ́hùn, with the level tó fi blog Alájà yẹn, tó fi attack image Alájà yẹn, tó fi assassinate image and reputation Alájà yẹn, pẹ̀lú business tálájà ń ṣe, pẹ̀lú dáwà tálájà ń ṣe, ẹjọ́ tó lọ́hùn sí Alájà ò kì í ṣe èèyàn ni, àbí wọn ò ní ẹ̀tọ́ ní abẹ́ òfin àbí ní abẹ́ common sense àbí lábẹ́ ìjọmọ nìyẹn láti lè gbé ẹjọ́ dìde against ẹni tí wọ́n rò pé ó betray àwọn? Èmi ò tún gbọ́dọ̀ máa ṣe analysis mọ́ lẹ́yìn tí P&P ti ṣe a lot of analysis lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n kí làwọn legal issues tó wà ń bẹ̀? Kò sí nǹkan tí mo fẹ́ fi rọ́ sí, kò lè mi ìdẹ̀ ní bá wọn ṣàbòsí láyé. The fact pé àjọ jẹ́ mùsùlùmí kò mí wípé àlejò wọ́ra wa lólé ẹjọ́ o. Islam ò sọ pé Islam ò kí ń ṣe kóòtù. Ẹ̀sìn ní Islam, ọ̀nà ní Islam, ọ̀nà tí wọ́n fi ń gbé ayé ní Islam. Islam ò sọ pé kó o cheat mi kí n má ṣe tó tọ́ fún ẹ o. Islam ò sọ pé àjọ wà nínú democratic society, ó ṣe aburú fún mi, ó defame mi, ó bully mi, màá nítorí pé àjẹ́ Islam mi ní sí nǹkan tó yẹ kí mi ní gbé ìgbésẹ̀ òfin rárá o. Gbogbo ẹ̀yin tí ẹ pé ẹ nílàkàì, tí ẹ pé ọpọlọ yín ti yòrò, tẹ́ máa sọ pé àwọn mùsùlùmí tí mùsùlùmí, rárá o, rárá o. Islam ò ní ká gọ̀, Islam ò ní pé ká má gba ẹ̀tọ́ wa. Now, alájáde raise petition sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ẹni yìí o. In fact, ẹ jẹ́ kí n tó sọ fún, kí n tó fi kún fún ọ̀pọ̀lọpọ̀ tí a máa gbọ́ ọ̀rọ̀ yìí báyìí, pàápàá jùlọ àwọn blogger olórí burúkú ẹni òfò tó ń bára dáadáa káàkiri, tẹ́ pẹ́ lómi ò ya wèrè, yóò wọ́gbó lọ ni. Torí nígbà tó bá mú ọ̀rọ̀ tó mọ̀ díẹ̀, tó mú ọ̀rọ̀ tó mọ̀ díẹ̀, tó ń gbé sórí afẹ́fẹ́, ẹni irú èèyàn bí yóò padà sí ní wọ́gbó lọ ni. Now, ẹni tó jẹ́ Sàràfà, ẹni tó jẹ́ ẹ ẹ man tó wà involve yẹn, man tó wà involve yẹn. Ẹ jẹ́ mọ̀ pé Man yẹn, ẹ kí lẹ sọ?
Jubril. Jubril.
Yóò dà fún yín. Jubril, ẹ jẹ́ mọ̀ pé Jubril ó wà documented, pé ó wà documented. Mo ń sọ̀rọ̀ yìí fún public because àwọn èèyàn ti fẹ́, wọ́n ń gbìyànjú àti da ọ̀rọ̀ rú. A lè dúpẹ́ fún P&P, a lè dúró sí ìjàgùsì. Ṣé ẹ mọ̀ wípé kán mọ́ bọ́ǹsì wípé ó ti wà documented nínú extrajudicial statement Jibril wípé Bíntù yìí ó rán Jibril pé kó pa Àlájà? Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn náà.
Pé ó rán Jubril pé kó pa Alájà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ láyé tó gbọ́ yẹn, ọ̀rọ̀ láyé ń gbọ́ yẹn. Sẹ́rí, bẹ́ẹ̀ ni P&P, sẹ́rí P&P, ẹnìkan tí àárín láìpẹ́, ṣé anybody pariwo ẹ̀ síta sáà sọ̀rọ̀ ẹ̀?
Rárá, a sọ̀rọ̀ ẹ̀.
Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe. For example, ìgbà tó arrest arábìnrin yìí, tó arrest ẹ̀, tó lọ́n mú un tí ò fi perfect bail ẹ̀, tó lọ sùn correctional center ìjọ kejì, tó ṣé anybody gbọ́ lẹ́nu wa ni?
Ah, èmi gan ò tiẹ̀ sọ. Kódà màá tiẹ̀ sọ pé mo ò mọ̀ pé wọ́n arrest ẹ̀.
Ah, thank you. Sẹ́rí.
Mo ò mọ̀ pé wọ́n arrest ẹ̀.
Àsínú àwọn tí màmá báyẹn pariwo ariwo òfò káàkiri. Ẹ ọ̀rọ̀ tí mo ń sọ yẹn, ó wà documented, ó dẹ̀ wà ní extrajudicial statement Jubril wípé ìwọ Bíntù Rájí ó rán òun sálàjà láti lọ pàlájà. Ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn.
Ẹ ó wà náà charge yẹn, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan, ẹ ṣe gan. Now, kí wàá lè wá sọ? Ṣé wàá fẹ́ sọ wípé alájà ò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti fi ẹjọ́ Bíntù Rájí sùn ọlọ́pàá ni? Ìyẹn number one. Number two ni pé gbogbo ẹ̀yin tẹ̀ sọ wípé àti ẹni tó sọ gangan àti Bíntù Rájí àti gbogbo ẹ̀yin blogger aláìlọ́pọlọ, ẹni òfò, ẹni àdánù tẹ̀ sọ wípé wọ́n di igbó sínú aṣọ fún Bíntù, irọ́ lẹ̀ ń pa. Irọ́ sì ni ó ba yẹn jẹ́, irọ́ ni ó fọ́lé ayé yín.
Wọ́n tún ní kò ń ṣe gbó pé funfun ni.
Àti funfun, ó ti sẹ́ ẹlẹ́ni tó sọ pé funfun ni o, ẹ̀wọ̀n ni ó padà kú sí.
Ó ti ń gbọ́ mi báyìí. Èmi mo sọ, ẹni tó sọ pé funfun ni, pé funfun ni, pé kìí tiẹ̀ tó ṣe ẹ, pé kìí ṣe igbó, ẹ̀wọ̀n ni bọ́ọ̀ máa yín máa padà kú sí, torí ẹlẹ́wọ̀n ni. Ṣe rí, mò ń fi dédé àsìkò yìí sọ àwọn ọ̀rọ̀ kan tó wà important. Orí social media kìí ṣe àyè tí wọ́n ti máa ń ba ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́. Gbogbo alá lórúkọ tá à ń protect. Ẹ wọ́n ṣe sọ̀rọ̀ sí, kò sí nǹkan bọ́ọ̀rọ̀ yẹn ṣe ká mi lára tó, kò sí nǹkan tó ní kí n má máa dárúkọ àwọn olórí burúkú ẹni òfò tí tó wà ní US àti àwọn olórí burúkú yẹn náà. Orí social media ò kì í ṣe ibi tẹ́ẹ̀tì mú àwọn personalities tẹ́ẹ̀tì máa ba ìwọ̀n jẹ́, tẹ́ẹ̀ máa fà wọ́n lásọ yàrá. Lórí ọ̀rọ̀ lọ́rọ̀, ẹlòmíì tó ti ń dìfẹ́ Malam Yusuf Adépọ̀jù, Fàlílà Fàlílà, gbogbo tó ṣe rán dandan tó ṣe yẹn nísìn, ó ti òun tí Bíntù ti ọ̀pọ̀lọpọ̀ crime tí Bíntù commit, òun náà ti commit. Ìyẹn onítàbà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Bíntù ti commit, òun náà ti commit náà. Èyí tí wà lamẹ́ríkà yẹn tiẹ̀, ìyẹn tiẹ̀, èmi ti sọ, èmi mo sọ pé yóò lọ ẹ̀wọ̀n, kó máa gbọ́. Mo gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, gbogbo tó máa ń mú tó máa ń bọ̀ yẹn, ó yẹ kó mọ̀ pé mi ò wá actively nínú ọ̀rọ̀ yóò máa lẹ̀wọ̀n náà. Gbogbo àwọn tó lọ sábà, àwọn DIG tó lọ sábà, wọn ti kú ń bẹ̀ nísìn. Gbogbo àwọn tó ń gbálẹ̀ kó kánmọ́kánmọ́ra, wọ́n jọ lọ ẹ̀wọ̀n papọ̀ ni. Ṣé understand? So kí mo fẹ́ fà nínú ọ̀rọ̀ ni pé pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún alájà yẹn, sálàjà ò ní right láti pe àwọn ọlọ́pàá wípé ẹ bá wa ṣèwádìí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ̀jẹ̀ ká tó wá gbọ́ ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí. Mo fẹ́ kí woman tí ó máa ń blog fún Àgbàlá Gabriel yẹn, mo fẹ́ kó tẹ́tí ẹ̀ kó gbọ́, torí olódo ni, olódo ni, olódo òní. Now, nígbà tí àwọn ọlọ́pàá, ọ̀rọ̀ igbó àti cocaine àti kí lorúkọ àti funfun, kò sí nǹkan tó jọ ọ́, kò sí irọ́ pátá. Gbogbo ẹni tó bá sọ fún tó bá gbà, òpùrọ́ ni.
Ẹ ṣe bí opportunity ní fún ọlọ́pàá láti fi sínú charge ká ní kó rí bẹ́ẹ̀.
Àyìnyín àdá sà, àyìnyín àdá kò sínú charge gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe proof. Ẹni tó wá sọ pé wọ́n ro wọ́n send ẹ̀sùn, kó búra, kó filé ayé ẹ̀ búra, kó ṣépè wípé tí ó bá jẹ́ pé wọn ò send n tó sọ yẹn sí òun, kó sankú. Ẹ kàn wá máa parọ́, ẹ máa forí àwọn èèyàn.
Àbí káwọn náà gbé charge dìde against ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe máa lo cocaine láti mẹ́yàn.
Ọ̀rọ̀ tí mo sọ nìyẹn. Irú ariwo fò tó ń pariwo rọ́ tó ń pa yẹn, tẹ́ bá ní claim, ẹ table claim yín náà, ẹ lọ bá lọ́ọ̀yà yín. Ẹ mọ́ sòfò mọ́ náà, ẹ lọ bá lọ́ọ̀yà yín, ẹ sọ fún lọ́ọ̀yà yín pé wọ́n ṣe báyìí fún yín, wọ́n ṣe báyìí fún yín, oríṣiríṣi rọ. Now, ìgbà tí wọ́n wá charge ẹ sí court, mo ń sọ authoritatively wípé àwọn ọlọ́pàá tí wọ́n wà reasonable, tó wà intelligent, kí wọ́n tó arrest ẹ̀, wọ́n á ti parí investigation yẹn kọ́. Àwọn ọlọ́pàá gidi, kán tó arrest ẹ̀, wọ́n ti kán tó gbé Bíntù Rájí, wọ́n ti parí investigation. Wọ́n kàn gbé Bíntù, wọ́n gba statement ẹ̀ lọ charge ẹ̀ sí court. Ṣé ká charge ẹ̀ sí court?
The law, ẹ má bínú, ṣé unlawful arrest, ṣé a lè sọ pé unlawful arrest?
Kò sí tó jẹ́ unlawful arrest.
Àbí illegal arrest?
Kò sí tó jẹ́ illegal arrest gbogbo tó wà lẹ̀.
But nǹkan tó wà nílẹ̀ ní pé ṣó ṣẹ̀ṣẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ẹ ṣe mọ̀, sẹ́rí bó ṣe rí, this is the picture, sir. Tí anybody bá ní criminal complaint against any other person, òfin gbà láàyè pé kó fi ẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá through petition. Tó bá ti lè gbé petition yẹn kalẹ̀ sir, duty ọlọ́pàá ni láti ṣèwádìí lórí ẹ̀. Tí ọlọ́pàá bá ti lè ṣèwádìí, tí wọ́n bá ti lè rí wípé ẹ̀rí wà ńlẹ̀ tó ń tọ́ka sí pé ó wu ìwà yẹn, kóòtù yà náà, wọ́n gbé lọ kóòtù nìyẹn. Now, lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn ọlọ́pàá tí wọ́n ti ṣèwádìí, nígbà wọ́n ti ṣe ìwádìí 99% kó tó di pé wọ́n pick Bíntù gẹ̀gẹ̀ fúnra. Wọ́n dẹ̀ ti pick Bíntù, bàbá ńlá lawful arrest ni. Tó bá sọ pé arrest tó bá òfin mu. Àwọn olódo ló sọ pé ká invite yẹ sí? Dandan dandan náà fi invite yẹn ni? Kò sí dandan. Tí ọlọ́pàá bá invite yẹn, wọ́n fún wọn privilege ni, wọ́n ní agbára láti arrest yẹn. Wọ́n dẹ̀ wọ́n lé ẹ̀ wá kó lè rọrùn fóun àti kó lè rọrùn fọlọ́pàá. Ó dẹ̀ rọrùn. Tí anybody bá dẹ̀ ní anything against bó ṣe arrest yẹn, lọ kóòtù, lọ file fundamental right enforcement. Bí wọ́n bá ní ju fundamental right enforcement ẹnu through window láti ilé ẹjọ́. Now
Fáwọn ọlọ́pàá.
Now, of course, file fundamental right enforcement. Bí wọ́n bá ní jùnú láti ojú window pé frivolous fundamental right enforcement ni. Ọlọ́pàá ní ìdí ẹ, wọ́n dẹ̀ gbogbo kódà kò sí ọ̀nà ọlẹ́mọ̀ọ́sẹ̀ wá sí lọ́wọ́ ọlọ́pàá lọ gbé o. That is it. Nígbà tí gẹ́gẹ́ bí P&P ṣe sọ, nígbà tó lọ gbé oníyàwó mẹ́ta gbà yẹn, tí wọ́n gbé oníyàwó mẹ́ta, ẹni tó bá ní làákàyè.
Ṣé wọ́n invite ẹ̀?
Tí wọ́n invite ẹ̀. Nígbà tó bọ́dẹ̀ sí lọ kí ọmọ ọlọ́mọ, ta ló complain pé ọ̀nà tó fi gbé ò dá? The only thing tá a sọ ni pé bẹ́ẹ̀ sì harass ẹ̀, tẹ̀sí ya fọ́tò ẹ̀, tẹ̀sí send ẹ̀ káàkiri, òun nìkan látakò. So now, nígbà tí àwọn ọlọ́pàá dẹ̀ ti parí investigations wọn, kí ló kù? Ẹ̀ dàkú, wọ́n dẹ̀ charge case sí kóòtù. Ẹ máa wá gbọ́ o, wọ́n ti wá charge sí kóòtù. Kóòtù, lọ́ọ̀yà yẹn apply for bail, wọ́n dẹ̀ grant ẹ̀ ní bail. Ẹ jọ, kí ni ẹ̀ṣẹ̀ kóòtù? Torí ẹ̀yin ìyá
Torí ó entitled sí bail, ó entitled sí.
Ó entitled sí bail. Ẹ jẹ́ kí tó wá sọ kankan, ẹ jẹ́ kí tó wá sọ kankan. Ṣe rí ọ̀rọ̀ bail yẹn gẹ́gẹ́, discretion ilé ẹjọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Bí ilé ẹjọ́ bá sọ pé àwọn ò fún ẹ bail, wọ́n ò fún ẹ nìyẹn. Bí ilé ẹjọ́ bá fún ẹ, wọ́n fún ẹ ní, ilé ẹjọ́ ló ní.
O ò lè question torí àwọn olójú wòkòwòkò tó yẹ pé olórí burúkú tí wọn ò kàwé, ìlú èbó tó wà, ọ̀rọ̀ yé wọn, wọn máa sọ dẹrẹn dẹrẹn dẹrẹn. Àwọn tó dẹ̀ kúnlé social media náà, àwọn èèyàn tó wà informed ló pọ̀ mẹ́. Ilé ẹjọ́ ló ní bail discretion ẹni tó bá fún ẹ, ó fún ẹ nìyẹn. Tí ò bá fún ẹ, kò fún ẹ nìyẹn. Ẹ wàá fẹ́ mọ, ẹ tó fẹ́ mọ bully court. Èmi sọ, mo sọ kí court máa expect gbogbo àwọn tó ń bully court yẹn, á tó gbé wọn wájọ kan, gbogbo wọn pátápátá àtọ̀gá wọn. Ẹ bully court, ẹ̀yin tẹ́ ẹ bully court yẹn, kí court yẹn máa retí yín jọ kà á gbé wọn dé court yẹn lọ́jọ́ kan. Ẹ àwọn kóòtù kan, adájọ́ kan lóṣogbo, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ṣé kí ni ilé ẹjọ́ wà fún? Ok, n tó bá ti mú tá a bá ti ń blackmail ara wa, tá a ń defame ara wa, tí à ń bully ara wa, tá a lè lọ fẹjọ́ sùn ọlọ́pàá mọ́, ká fẹjọ́ sùn kóòtù mọ́, kí ló kù? Èmi ká mọ wàrà, ká mọ lura wa, ká mọ sára wa, ká mọ sára bí ó sì dá lókun yẹn. Ilé ẹjọ́ náà lèyẹn máa mọ́rọ̀ lọ, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà lèyẹn máa ń report ọ̀rọ̀ lọ náà. Wọ́n fún ọmọ yìí ní bail, wọ́n fún ní bail. Ok, nínú àwọn ọ̀rọ̀ tí bọ̀bọ̀ burúkú yẹn, bọ̀bọ̀ burúkú olódò rádaràda yẹn tó sọ, ó lọ ń rí dípò ilé ẹjọ́ náà. Ṣèbí ó ṣèbí, ok, ọ̀kan lọ́mọ, ọ̀rọ̀ tó kan lọ́mọ sọ, ṣèbí Bíntù Rájí ló ń ṣiṣẹ́ fún. Ẹ wo bó ṣe ń blackmail ilé ẹjọ́ tó ní pé ọ̀tọ̀ ní bail tí wọ́n fún tán fún Bíntù Rájí, àwọn ti lọ, àwọn lo influence, àwọn lọ change level yẹn. Ṣé tí ó bá yẹ pé òótọ́ náà change level yẹn, ṣé kò mọ̀ pé kí Bíntù lọ́mọ kó mọ kó lọ́mọ palẹ̀ má ti padà síbẹ̀? Torí tí àwọn bá wádìí ẹ̀, tá a bá rí pé lóòótọ́ náà change level yẹn, kò sí tó kù pé kó padà síbi tó ti ń bọ̀ lọ́nà, kò sí. Bóun lẹ́sìn fẹ́ máa bully ilé ẹjọ́? Kí fò tó bá yẹ pé ilé ẹjọ́ tiẹ̀ wá ràn yín lọ́wọ́, wọ́n ṣàánú yín pé kẹ́ lè tè jáde lóòótọ́. Ẹ rí pé illiteracy, ẹ rí pé àìsàn burúkú ni, ẹ rí pé illiteracy ni, ẹ rí pé training ni ó pa illiterate. So mo rò pé ní ṣókí mo ti ṣàlàyé.
Ẹ ti ṣàlàyé, bẹ́ẹ̀ ni.
Ẹ kí lè má gba.
At least ẹ̀yin wà into, ẹ wà nínú picture yẹn, so nǹkan tó yẹ púpọ̀ náà àwọn èèyàn, ẹ̀yin náà ti ṣàlàyé fún wa. So ẹ ṣé gan sir, Ọ̀túnba.
Ẹ ṣé o, ẹ ṣé sir.
Mr. Saheed Ọlálékan, à ń gbọ́ yín sir. Mr. Saheed, ohun yín ò jáde o, ohun yín ò jáde o. Ó dàbó tí ń jáde díẹ̀díẹ̀. A gbọ́ yín o. Bóyá kẹ́kọ́ ẹ kọ́ tẹ̀ kẹ́ wọlé padà. A gbọ́ yín rárá, ohun yín ò jáde sà. Ẹ kọ́ tí kẹ́ send request padà. Ó dàbí ẹ̀yin nìkan náà ni tá a bá ti gbọ́ ẹ̀yin sọ àá máa lọ. Ẹ kúrò lórí screen yìí, ẹ yọra yín, ẹ̀hẹ́n, ẹ wá send request. Tẹ́ bá ti send request ń sẹ́ àpìkì ẹ̀, á gbọ́ yín, á dẹ̀ máa lọ lórí Mr. Saheed. So bí ọ̀rọ̀ Bíntù Rájí ṣe rí nìyẹn. Ẹ má dá àwọn aláìmọ̀kan lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n wá nǹkan tí wọ́n máa jẹ ni. Nítorí tí wọ́n bá ṣe show, wọ́n á wò pé at least dọ́là kan á ṣàwọlé ṣá. Nǹkan tí wọ́n ń wá nìyẹn. Bọ̀ nǹkan táwa ń béèrè ní pé ṣé ẹ̀ṣẹ̀ tí wọ́n ní Bíntù Rájí ṣe ẹ́ tí agbẹnusọ ẹ̀ náà dẹ̀ sọ pé ó ṣe, ṣé ariwo tí yín máa ní ká sọ pé kò ṣe mọ́ ni? No, ariwo yín kò ní mínì. Tílé ẹjọ́ bá ní àwọn òwà convince pé ó ṣe, that's another thing. Tí Alájà Kaola bá ní ó ṣe, evidence mi rè, evidence mi rè, òun náà wá dúró pé àmọ́ ò ṣe, kò sí evidence pé mo ṣe, that's another thing. So Facebook ò ń ṣe ilé ẹjọ́, ariwo ló pọ̀ lórí Facebook. A ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ok, ẹ jẹ́ á gbé anyway, hello.
Ẹ kọ́ tó sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ̀ bọ́sà bọ́dà.
Ẹ káalẹ́ sà.
Ṣẹ́rí, èmi ti expect kíkan báyìí ti ṣẹlẹ̀ long time ago, because mi ò rí reason tẹ́ pé wọ́n máa fi òhò obìnrin tí wọ́n máa fi ṣe fracas, especially Islamic fracas. First of all, Christian lèmi o, but it's a shame, it's a big shame bí wọ́n tó ṣẹlẹ̀ láàrin àwọn Mùsùlùmí lórí social media. Wọ́n help ẹ̀sìn yẹn, wọ́n tarnish image ẹ̀sìn yẹn ni. Tẹ gbogbo wa la mọ problem Mùsùlùmí lórí internet yìí. Bọ̀bọ̀ tó wà lamẹ́ríkà yẹn ni ó máa instigate ìjà ni, ó máa ń fẹ́ bí ìjà bí ìjà bí ìjà bí ìjà bí ìjà bí ìjà lọ́rọ̀ ẹ̀. Ẹnu àwọn àfáà tó ń bá rìn náà sí ẹni pọ̀ tó bá ti make peace pẹ̀lú ẹnìkan, kó máa bá wọn jà ní. Nípa ti ọ̀rọ̀ lady yìí, ó máa ṣẹ̀wọ̀n ni.
Tó ń bá dáwọn speaker, ṣé ń gbọ́ mi, pọ́sà pọ́ndà?
Mò ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín sà.
Dídí ẹ̀ máa ṣẹ̀wọ̀n ni. Bọ̀bọ̀ tó wà ní Amẹ́ríkà tó ń pariwo, tó ń pariwo, tó ń pariwo, bọ̀bọ̀ yóò mọ nǹkan kan. Àmọ́ iye fídíò tó wà lọ́wọ́ ẹ̀ tó lóun lọ sí Dubai, òun lọ gba fídíò lọ́wọ́, òun lọ gba ẹ̀, òun rí òun lọ rí fídíò tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ ó lóun rí.
Olóhùn rẹ̀ ní ṣíà ẹ̀, olóhùn ní play anybody, ó wà lọ́wọ́ òun kìnnìkan kìnnìkan. Ó wá ń padà wá sí, ó wá ní alága ẹ̀ ló fún ẹ ní fídíò. Just now say you don't have any evidence láti prove pé woman ẹ̀ ló fún ẹ ní fídíò, ní evidence now. Àwọn fídíò tẹ̀lé tó tí bọ́bá yẹn play yẹn, ẹ rí i pé Bíntù yẹn ló record, ló ṣe record yẹn. Ó gbé fóònù yẹn dání ni. Woman alájà yẹn ò mọ̀ kó record òun. Ó ní kan tí mo lórí kìnìyẹn, òun woman yẹn mọ̀ kó record òun because ó kàn mú fóònù yẹn dání ni, ó dẹ̀ rí, ó dẹ̀ ṣe recording. Ó violate right woman yẹn. Ó dẹ̀ ń sọ tó yẹ kó apologize, kó bẹ woman yẹn, kó mọ̀ bóyá máa ṣe tó wá lẹ́nu pé ẹ ṣe kíní kan, ẹ mọ̀yàn, ẹ ṣe kíní kan. Kò sẹ́ni tí ó mọ̀yàn. Ibi tẹ́nìkan mọ̀yàn dé tó ti parí ní tẹlẹmí ti bẹ̀rẹ̀. Èmi kọ́ máa advice lady Bintu yẹn kó yẹ kí lọ bọ́ pé máa bẹ alájà yẹn, ó máa ṣẹ̀wọ̀n confam ni. Ó wà obvious ìwọ̀n tẹ́mi rí yẹn, ó wá ṣẹ̀wọ̀n ṣá ni. Ó wá nìkan wá gbó fún yàn. Ẹ bọ́sà bọ́dà, ẹ máa bẹ́tọ̀ lọ. Wọ́n ní pé wọ́n lè arrest ẹ̀, wọ́n lè arrest ẹ̀. Ṣé bí wọ́n yẹ arrest kájọ lọ́ọ̀ ni ẹ?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Kò sẹ́ni tó condemn ẹgbàá yẹn now. Why everybody condemning this one now? The same process tó ń lò láti fi condemn Tani Olohun yẹn nígbà yẹn, èmi wà lára tó bọ́ta tí mo sọ pé ohun tí wọ́n ṣe fún Tani Olohun, èmi ò fẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Manpower.
But now wọ́n tó wá lò fún kan lára tí wọ́n ń sìn tó jẹ́ mùsùlùmí tí òun sọ̀rọ̀ ẹ̀sìn àṣà àbáláyé àti mùsùlùmí.
Odò dáadáa lélẹ́yìí. Àgúnmu tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi, ajẹ́bí idán. Tẹ́ bá gbọ́ ajẹ́bí idán tó confirm, tó mú yes, Tó mú yes, òun lẹ̀ wò yìí.
It's an illegal arrest.
Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jẹ́ kó dùn yín dáadáa kí body yín kó ṣe kí ni kó nà.
Ẹ ṣé gan sà. Ibi báyìí láti máa dúró ní èní yìí.
Ẹ jẹ́ kó dùn yín dáadáa kínú yín dùn, káyọ̀ yín kó kú.
Èyí tó kù á máa bá lọ lọ́jọ́ iwájú. Kò jẹ́ bó ṣe jẹ́.
Kó dùn yín lẹ́ẹ̀kan báyìí within 3 days, Kẹ́ sì máa rántí bí wọ́n ṣe gbé yín débẹ̀ báyìí, kínú yín dẹ̀ máa dádùn títì, kínú yín máa dádùn.
Gbogbo àwọn appreciate gbogbo ẹ ṣeun gan. Á tún pàdé. Ó dàbọ̀.
Yes, tóbìnrin bá jẹ́, tó bá yó, tó bá rántí báyìí, á kàn máa smile síkùn ni, a máa smile, inú àmọ́ àdùn. Ohun tó lè ṣe lélẹ̀, ẹ má lọ máa lo tablet tó máa máa fọ yín lórí, tó máa máa jẹ́ kí iṣan ro yín. Ohun tẹ nílò rèé, ohun táwọn bàbá wa ti ń lò láti ìgbà ìwáṣẹ̀. Àgúnmu manpower lélẹ́yìí. Eléyìí ni àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, ẹ máa soak ẹ̀ sómi ni. Jẹ̀dí ò máa kọ̀wé o, jẹ̀dí ò mọ student. Gbogbo jẹ̀díjẹ̀dí body yín yẹn, ẹ push it out. Bákan náà dẹ̀ ni àgúnmu wà. Àgúnmu ó ṣe kí ni, ó wà available. Mo fẹ́ gbé nǹkan kan síta ni, mo fẹ́ polówó ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí. Àgúnmu tẹ máa lò, ajẹ́bíidán. Ẹlòmíì, jẹ̀díjẹ̀dí ló pa lóko, jẹ̀dí ni ò jẹ́ kó lè ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ jẹ̀díjẹ̀dí ló pa yín lóko, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL tí wọ́n ń ṣe àwọn egbògi yìí. Kẹgbẹ́lura kí àlàáfíà kó tó yín láyọ̀, kí gbogbo jẹ̀díjẹ̀dí yẹn kó di ohun ìgbàgbé. Kẹ ṣe kí ni, kẹ gbádùn ara yín, kọ́ mọ̀ fi yín ṣakọmọ́, kọ́ mọ̀ gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Obìnrin lò, ọkùnrin lò, gbogbo ẹ̀yin daddy tẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀yìn, tẹ̀ ń wa tírélà, tẹ̀ ń ṣiṣẹ́ ọlọ́dẹ, tẹ̀ ń ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ líle líle bẹ́ẹ̀ yẹn, àgbo tẹ̀lé ló lè iṣẹ́ TL wà. Ẹ̀yin tẹ́ ní diabetes, two pack of oògùn diabetes yẹn lẹ máa lò, not one. Àlàáfíà bá dé, ẹ̀ bá gbúrú ẹ̀ mọ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, òun ní àwọn lọ́fíńdà. Lady K ló ń ta gbogbo àwọn eléyìí. Ọmọ ìyá sẹ̀lẹ̀ òun ní. Ẹ fẹ́ ra àwọn spiritual items, àwọn lọ́fíńdà eléyìí báyìí sí el biraka break eli lélẹ̀ èdìdí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní the spiritual items, kiri náà wà ní wọ́n ti fi yẹn sí bíbáyìí. Ẹ Miss Paris, Miss Paris náà wà available. So ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items ajẹ́bíidán, confirm one, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin wá nídìí àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àṣeyọrí. Ṣe rí ọṣẹ tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi, dánwò lóbì yọkẹrẹ, ẹ kò máa fi fọ orí yín ni, àṣeyọrí ni. Tẹ́ bá ṣe fi forí yín báyìí, ẹ máa sọ ohun tẹ́ bá fẹ́. Ọṣẹ àṣeyọrí, orí nìkan lẹ máa fi fọ, ẹ nídàá ti fi wẹ̀, ẹ kò máa fi wẹ̀ orí ẹlẹ́dàá yín nìkan. Kẹdẹ̀ sọ ohun tẹ́ bá fẹ́, kẹbẹ́lẹ̀dàá yín sọ, ó gbọ́ nìyẹn, àṣẹ́gun, no going back. Bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí ọṣẹ ìyọ́nú, ẹ̀yin kàn rí pàwọn yòókù máa ń dédé bá yín já, oríṣiríṣi nǹkan burúkú kan ṣẹlẹ̀ sí yín, ẹ wá nídìí àwọn ọṣẹ ìyọ́nú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ túdè lóríṣiríṣi, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà lóríṣiríṣi, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ó pọ̀ yẹ́yẹ́, ó wà ń bí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. All my spiritual items products, they are very active. Ẹ trust me, ẹ trust me. Ọmọ ìyá sẹ̀lẹ̀ ló ń bá yín sọ̀rọ̀. Òun ní ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, Ọṣẹ awẹ́bíwẹ́ èpè dànù. Ẹ̀yin tẹ́ ti lọ forí kó oríṣiríṣi, àbẹ́ máa forí kó jàǹkárí wọ̀, àbẹ́ máa ń láwọn àlá burúkú, ẹ pè mí. Mo kàn kó àwọn sample síbí báyìí ní kí n lè máa display ẹ̀ fún yín. Tó bá dẹ̀ wá tún wá jẹ́ ọṣẹ àánú náà lẹ tún wá fẹ́, ìbùkún, ọṣẹ àánú, kówó máa wọlé, cool money, kó máa ṣe kí ni, kó máa wọlé fún yín. Ọṣẹ àti pẹ́ẹ̀fù lẹ́ ń wò lọ́wọ́ mi fún ọṣẹ àánú, kéèyàn bẹ̀rẹ̀ sí ní ràánú gbà. Ẹ̀ ń tajà, ọjà yóò move dáadáa, ẹ pè mí kí n fún yín nìkan tẹ́ máa lò. Òun ni àwọn ọṣẹ àánú yẹn wà ní oríṣiríṣi. Ọṣẹ àánú wà, ọṣẹ awègúnwé ìpè dànù ó wà, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ la ní. Tó bá tún wá jẹ́ àwọn ẹjọ́, bá mi pín ètò yẹn ní dààmú. Ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ display àwọn spiritual items yìí. Tó bá tún wá jẹ́ pé àwọn òróró, òróró àánú, òróró ìṣẹ́gun, this one is for àánú, this one is for victory, ìṣẹ́gun. Ẹ̀yin tẹ́ wá nídìí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àbẹ́yìn jẹ́yàn kan tó jẹ́ pé tí ẹ bá lo iṣẹ́, iṣẹ́ ò kí ń pick lára yín, ẹ pè mí kí n fún yín ní curse breaker tẹ́ máa lò, iṣẹ́ máa pick lára yín. Ẹlòmíì kò síṣẹ́ tẹ́ lè ṣe fún báyìí, kò ní ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ̀yàn tó bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Product tẹ́ máa lò, mo kó àwọn eléyìí sí ìbáyìí kí n lè máa fi ṣe example. So anyone tẹ́ bá ti fẹ́ lóríṣiríṣi àwọn iṣẹ́, ó wà available. So tó bá jẹ́ ti àlákàlà náà ní oúnjẹ ojú oorun, ẹ pè mí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, available. Tó bá jẹ́ oil náà lẹ́fẹ́, lọ́fíńdà ní, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. So àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Tó bá wá tún wá jẹ́ aṣọ, Lady K náà ló tún tà yẹn. Tó bá jẹ́ jewelries, ẹ ṣé kí n tún display àwọn yẹn náà? Ah, fídíò yìí ti ń gùn. Tó bá jẹ́ jewelries náà ni ó wà. Tó bá jẹ́ àwọn purse tó fà, ọdún ti dé, ẹ̀yin mummy mẹ́wàá rajà. Mo dẹ̀ fàsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń rajà ọdún. Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. A ní rí ń gbé sọnù bí kò ṣe bí ọmọ. A wá ní báwọn wọ àkísà kẹ́yìn aṣọ. A máa máa dánni lójoojúmọ́. Ẹ wáyán kò pọ́n rí, ó máa ń dán ni, ó máa ń dán ni. Ní agbára Ọlọ́run, a máa máa yọ bí ọjọ́, a máa máa dán láwọ̀ ni. Àní báwọn wọ àkísà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ, aṣọ òkè wà, damask wà, ready to wear, lace wà, àdìrẹ wà, skirt and blouse wà, gown wà, ṣòkòtò àtẹ̀wù wà lóríṣiríṣi. Gbogbo ẹ̀ la ní bíbà yìí. Sales ọdún dẹ̀ lọ lọ́wọ́, sales ọdún Easter. Ẹ mọ̀ pé Christian ni mí, so sales ọdún Easter ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, àjọṣe video call. So ẹ rí àwọn nǹkan tí ẹ bá fẹ́ fi owó yín rà tó dẹ̀ jẹ́ confam. Bákan náà, ẹ̀yin daddy mi, aṣọ wà fún ẹ̀yin náà, jewelries wà fún yín, handchain ọkùnrin wà, ring ọkùnrin wà. Èyí tẹ́ bá ti fẹ́, fine fine one tó ná gold pa, tẹ́ bá lò báyìí, gold ló máa pè wọ́n, kò sí àní-àní níbẹ̀. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ a kì í gbókèrè mọ dídùn ọbẹ̀ àfi tá a bá jẹ níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Àwọn agbádá senator wears fáwọn ọkùnrin, ó wà available. Ẹ ṣeun gan. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ire o.